Mo ní DJ Babjé.
Bàbá.
Inú mi ò dùn sí yín.
Kí ni mo ṣe?
Inú mi ò dùn sí yín.
Kí ni mo ṣe?
Ndé òní ẹ̀ ń bọ̀ studio, ẹ ra kókó àtàkàrà kan dání.
Bẹ́ẹ̀ ni.
Màá ní ẹ fún un mu. Ẹ̀yin wá sọ ọjọ́ yẹn pé ẹ èmi o, ẹ tí ọgbà kókó yìí lọ́wọ́ yín, á sì kiri á ka iná àti iná méje.
Bẹ́ẹ̀ ni.
Ìsájà méje.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́tù fẹ́ mu kókó.
Lóyún pé ẹ fẹ́ mu kókó.
Ní sẹ̀mọ́ kàsájà.
Bó ṣe yẹ kó jẹ́ náà nìyẹn o.
Ṣe
Bó ṣe yẹ kó jẹ́ nìyẹn, Aláàjì.
DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní àná.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Àbí kí n sọ pé problem tá a gbé wá lánàá.
Ìyẹn ò tí ì kúrò lórí ọ̀rọ̀ ọmọ bàbá mùkọ́mùkọ́ o.
Ẹ mo ṣe ń padà bọ̀ nbẹ̀. Ẹ̀kọ́ tiyín, ẹ̀kọ́ àkóbá ni. Èyí máa ń fẹ̀kọ́ tiyín kó bá yẹn rí. Ọ̀rọ̀ kan bẹ tá a gbé wá lánàá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin fáǹsì wa, ẹ̀ ní sórí ibú.
Wọn ò ní borí ibùsùn ẹnu.
Bíbélì ọ̀dọ̀ mi tí mo kà.
Ṣé yìí tẹ̀yìn kà?
Bẹ́ẹ̀ ni.
Àbẹ́ ìtàngẹ́lì yín náà kà?
Áńgẹ́lì mi náà kà. Èmi àti gbá mọ́ ká mo tó kọ́ lọ́lí màmá ní fàṣì yẹn. Mo kọ́ lọ́lí màmá.
Ẹlẹ́gbọ̀n àgbà nǹkan wọn kà.
Àtọ́gì làwọn o. A bá ń ka bíbélì, àwọn ìdásí o. Mo ìdásí o.
Èmi náà, bíbélì tèmi ò wá kà. Kò sí fàṣì yẹn nù bíbélì tèmi.
DJ lẹ́yìn.
Ẹ̀ ń fi style pè mí lópo ná.
Ọ̀rọ̀ tí mo fi fẹ́ sọ̀rọ̀ bíbélì tí mo kà, òun ni pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
Gẹ́ẹ́ ẹ bíbélì yín yẹn, bó ṣe Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ yẹn, wọ́n fàágùn.
Ẹ ṣe kí mo sọ fún pé bíbélì tèmi kà ní.
Ẹ ṣé wọ́n ṣọ́ọ̀tì ẹ̀ nínú tọ̀dọ̀ tí?
Ó wá possible.
Torí mo mọ̀ pé tí wọ́n bá ń kà
Tọ̀rọ̀ náà, bíbélì kan náà tí mo kà tí pófin Mósè inú ẹ̀ mo mọ́ tẹ̀lé.
Alájì, torí tí àwọn pásítọ̀ yẹn tó bá ń preach, tí wọ́n bá Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, wọ́n máa fa gẹ́ yẹn gùn.
Asọdùn ni àwọn máa ń sàsọdùn ni. Àwọn ń fi àsọdùn sí ni.
Ọ̀dà.
Wọ́n fi pákéjì kún tán sọ.
Wọ́n tún fi pákéjì Ọ̀dà.
kó lè dùn náà ni. Ẹ ń pé ẹ rí i pé tẹ bá gbọ́ ibà wà sí i lá.
Ọlọ́run So Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
Ní sẹ́ẹ̀lì kan sọ pé Ẹ bá a ranjú pé bá a pè jẹ́jẹ́, Ọlọ́run mọ̀ pé n ta ṣàǹsọ náà ni pé for God so loved the world.
For God so loved the world.
That he gave his only begotten son.
Ó dàbí pé kò ń dùn ní èdè Gẹ̀ẹ́sì lóòótọ́.
Èyí yóò ti yé yín.
Èdè Yorùbá dà.
Ẹni bí wàá tẹ̀yẹ̀ ń dorógbó.
Tó wà mú mi lé.
Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún wa. Fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àti àìnípẹ̀kun.
Ọjọ́ ò lẹ kiri ọ̀lẹ́ lọ sí bí ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì?
Ẹ wò mí, ṣe rí ọ̀lẹ́ yìí ni mo sá fún tí mo ṣe fi bíbélì divert attention yín.
Alájì. Alájì, still mo mọ̀ pé ẹ kiri ọ̀lẹ́ lọ bí ibi tó ti ń ṣe crusade ni.
Síbẹ̀síbẹ̀. Ètò tí ẹ ṣe
Tẹ́ fi gbọ́ bí Bible verse yẹn.
Ètò fà tí mo fi gbọ́, ṣe sọ fún yín.
Ẹ sọ.
Ṣe sọ fún yín.
Ẹ sọ.
Èló lẹ́ fún mi?
Tèmi àfúnyín àbí táwọn aráalé fẹ́ gbọ́?
Èrà lè lò, ẹ̀yin mo fẹ́ sọ fún, ìfẹ́ kára lé gbọ́ tí mo fẹ́ sọ.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi nìkan kọ́ mo fẹ́ gbọ́.
Ok.
Tó bá ti jẹ́ pé èmi nìkan lẹ fẹ́ sọ fún, ẹ máa drive wá sílé mi. Ẹ máa wá sọ fún mi lé.
Lẹ́sùn pé mo fẹ́ sọ fún yín.
Ẹ mẹ́rin ni màá ti sọ fún, màá ti sọ ibùkún, màá ra full tank.
Ah, wọ́n ti mọ̀ pé ènìyàn wà ní o. Ìyá ni rí wa o.
Irú ìyanu èrì kọ́. Ẹ fẹ́ gbowó lọ́wọ́ mi lórí pé ẹ fẹ́ sọ̀rọ̀ fún mi. Ẹ kúkú máa bọ̀ ńlé mi. Ó dàbí ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ayé bọ̀bọ̀. Tó bá ti ní àwa ra bọ́tù, màá ní mo nínú fridge. So ẹ máa mú lé
wá ní. Tẹ́ ẹ fowó times three ọtí yẹn tẹ́ ẹ fi wọ mọ́tò.
Tẹ́ fi wọ mọ́tò wá. Wọ́n ní ṣọ́ọ̀tì gan ti dá lójú àwọn káwọn tó délé.
Ọlọ́run nífẹ̀ẹ́ ara yìí tó bẹ́ẹ̀ gẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó fọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún wa.
Bẹ́ẹ̀ni.
Fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́.
Tó bá gbàgbọ́.
Kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyà ẹni pẹ̀kun.
Ànípẹ̀kun.
Àmọ́ tí ọ̀bà wa gbàgbọ́ tó bá sorí ibú, wàhálà tiẹ̀ nìyẹn o.
Wàhálà tiẹ̀ ni wọ́n ti fi warning sí already.
Kí ló jẹ́ kí n ka Bible verse yẹn?
Kí ló dé? Kí lẹ rí?
DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ mi tọpẹ́ o.
Ó tọpẹ́ lọ, tèmi náà tọpẹ́.
Ẹ tiẹ̀ kọ́ fi ti yín lẹ́nà yé aṣọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èyí tí mo ní ẹ kílèmù ti yàrá ẹ kọ́kọ́ gbọ́ tiẹ̀ gbọ́ tèmi náà.
Ọ̀rọ̀ yín ṣe kí ni àlàyé?
Ọtọpẹ́.
Ọ̀rọ̀ tèmi náà tọpẹ́.
Ẹ jí n sọ tèmi ká kílèmù ẹ̀rọ tọ̀tọ̀.
Àbúrò mi ló ń jẹ́ Tọpẹ́. Sẹ́yìn ẹ̀yin lọ́mọ ìyá kọ̀ọ̀kan tó ń jẹ́ Tọpẹ́. Ó dẹ̀ jẹ́ ká dálẹ̀ ká túṣà.
Ìyá Adéọlá náà tiẹ̀ jẹ́ Tọpẹ́.
Ìyá Adéọlá ilé gbòógì.
Ìyá Adéọlá náà jẹ́ Tọpẹ́.
Lápá abo ṣé tèmi Tọpẹ́ ni àbọ̀yá Tọpẹ́ àbí tiwa Tọpẹ́?
Tèmi Tọ́pẹ́. Tókè títí lọ́pẹ́.
Títí làwọn ń jẹ́.
Náà lọ́pẹ́. Ìyẹn ní títí ayérayé ọpẹ́ kan náà tá à ń dú.
Ọpẹ́ ìwọ Ṣé ọ̀pẹ̀kẹ́?
Irọ́, òkèlè ní. Ṣé ẹ rí nǹkan tí mo fi sọ kọ́rọ̀ mi tọpẹ́ ni pé ẹ má gbàgbé pé gbogbo ẹni tó bá ṣe oríire lórí ètò yìí, orí orúkọ wa náà ló wà.
Alhaji.
A dẹ̀ dúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti rẹ́rìn lórí ètò yìí látàrí pé ìfẹ́ tí àwọn ìyá wa ní sí wa, òun ni wọ́n ń bá wa transfer sí orí ẹni tá a bá gbé wá kó ní ìdìrànlọ́wọ́. Kí ló mú mi treat Bible verse yẹn pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún wa, fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun.
Gbàgbọ́. Ànípẹ̀kun.
Ọ̀rọ̀ Lọ́lí Mama, òun ni mo rò débẹ̀.
Lolicious mama.
Ọ̀rọ̀ wọn ni mo rò.
Angeli of the universe.
Ọ̀rọ̀ wọn.
Angeli Alhaji.
Ẹ ṣeun, kò kúkú dénú yín.
Ah, ó dénú mi, Alhaji. Báwo lè jẹ́ mọ̀ pé kò dénú mi? Ẹ tún ti bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ wọn, òun ni mo rò débi Báíbù tí mo kà yẹn. Ọ̀rọ̀ wọn ni mo rò débẹ̀. Torí pé Lọ́lí Mama, wọ́n ṣe bẹbẹ lórí ọ̀rọ̀ tá a gbé wá lánàá o. DJ Babji, mo fẹ́ fún yín lábọ̀. Ó yà mí lẹ́nu pé nígbà tí mọ̀mọ́ yìí tí wọ́n jí láàárọ̀ yìí.
Tí wọ́n jí láàárọ̀, Alhaji. Ok, ó dà pé ilẹ̀ tí wọ́n lọ́dọ̀ tí wọ́n díẹ̀.
Ilẹ̀ tí mọ́ ní gbogbo ibikíbi báyìí, ilẹ̀ tí mọ́.
Torí ó fẹ́ dàbí ìgbà tó yẹ pọ́ wó òru, kó má yẹ pọ́ wó òru lẹ́yìn wà ní o.
Ẹ irọ́, àárọ̀ lèmi náà wà.
Àárọ̀ lẹ́yìn náà wà.
Nígbà tí mọ̀mọ́ tí wọ́n gbé ìṣòro wá lánàá tí wọ́n jí láàárọ̀ yìí, DJ Babji, wọ́n jíire ni o.
Bàbá. Àjíire bí.
Ẹ mọ́ jíire lò ó pólé o.
Òpó lẹ́yìn náà ni.
Wọ́n ti jíire o.
Àwọn jíire.
Ẹnìkan sọ̀rọ̀ lánàá, wọ́n ní ha, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ kí Lọ́lí Màmá bá wa dá sọ̀rọ̀ yìí o. Wọ́n náà mọ̀ pé tí Lọ́lí Màmá bá ti bá wa dá sí i, ọ̀rọ̀ wa ti gbọ́ o. DJ Babji, lásìkò tẹ́ ń lọ jítọ̀ lẹ́ẹ̀mejèèjì ni Lọ́lí Màmá ni wọ́n pè mí sí.
Bàbá.
Wọ́n ní tó àwọn rí fídíò yá yìí o, wọ́n ló sì bà àwọn lọ́kàn jẹ́. Wọ́n ní ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró báyìí, wọ́n ní kí n máa fún wọn ní ìròyìn ayọ̀. Ẹ̀ ń pa kóòtù Bible verse lẹ́ẹ̀kan ní pé Ọlọ́run fún wa ní ọmọ ẹ̀kan ṣoṣo, ìyẹn Jésù.
Jésù.
Ṣé ránà bíi náà, ìgbà tó lọ́run ròyìn ẹ̀, ó ní Basiran, olùmúrò ìdùnnú fún gbogbo èèyàn ni.
Fún gbogbo àgbáyé.
Olùmú ìró ìdùnnú fún èèyàn, òun lànà bí náà. Lọ́lí máa wà wá ní kí n jíṣẹ́ fún wọn pé tán bá ti jí láàárọ̀, wọ́n ti jíire o.
Wọ́n ti jíire.
Pé bọ́n ṣe wo prógráàmù yìí, ìbànújẹ́ wọn sì ti tán o. Wọ́n ní bọ́n ṣe ń fojú kan prógráàmù yìí, wọ́n ti sinmi ayọ̀ o. Pé gbogbo ẹ̀dùn ọkàn wọn kán gbàgbé bó ṣe ṣẹlẹ̀, wọ́n ní inú wọn ti dùn o.
Ah, èmi tó wá fẹ́ yálò pé kó fi ṣe olúfimọ́.
DJ Babji.
Bàbá.
Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú. Ó jẹ́ nǹkan tó múnú mi dùn. Mo ní kán fọkàn balẹ̀, wọ́n ní hin ah.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ìgbà tí Lọ́lí Màmá máa list gbogbo kìíní yẹn, wọ́n tó lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n láwọn gbọ́ nípa ọmọ wọn tí wọ́n sọ pé term school kan ó ti jẹ́. Débi pé ìyẹn wà ń bẹ̀, àwọn ò tí ì sàn míì. Wọ́n ní méjèèjì àwọn máa clear ẹ̀. Àti term tí ó ti jẹ tẹ́lẹ̀ àti tó ń bọ̀ níwájú tí ó ti jẹ, Wọ́n láwọn clear ẹ̀.
tó ń bọ̀ níwájú.
Ẹ ṣe yẹn lé ní.
Ení.
Wọ́n ní ilé tí wọ́n fẹ́ máa sá fún landlord pé ẹ̀gbẹ́ tí ìbàjẹ́ landlord lówó, èèyàn ò ní fẹ́ lè wọlé tààrà. Wọ́n ní ilé tí wọ́n ti fẹ́ máa sá fún landlord yẹn.
Kọ́ lọ́ máa ta landlord láyà báyìí.
Wọ́n nìkan tán láyà o, ẹ mọ́ kọ wọ́n kọ́ Irú ẹ̀ lẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀.
ẹ pé irú àwa yìí. Àmọ́ tó bá ti dọ́wọ́ wa la máa ń sọ fún landlord pé la máa sọ fún landlord pé gbẹ́nu sọ̀hún, èlò lówó ẹ̀.
Ẹ máa fi wèrè wo wèrè tí yín So wọ́n wá ní.
Kó má jẹ́ pé máa tẹ̀lé wọn lọ lé pé landlord, kí ni problem ẹ gan?
Irọ́, ẹ dákun, ẹ má lọ dájà lẹ̀.
Ìjà kọ́.
Ẹ má lọ.
Lọ́lí màmá wà lẹ́yìn wa ni.
Irọ́, ẹ má dá tí ò sí lẹ̀.
Àbí jẹ́ ní kí n máa tẹ̀lé yín lọ lé?
Irọ́, wọn lè lọ, ẹ má lọ, ẹ má ó dàkúdà ní.
Tẹ̀lé tẹ bá ní kí n tẹ̀lé yín lọ lé mi, èmi á lọ ṣe wèrè fún landlord ni.
Nǹkan bàjẹ́.
Pé èlò lówó ọ̀hún gan.
Ọkàn wa balẹ̀ ni.
Lédè kan, wọ́n látọwọ́ ilé tí wọ́n ti jẹ sẹ́yìn.
Àtẹ̀yí tó tó ń lọ fọ́.
Àtọwọ́ ilé tí wọ́n ti jẹ sẹ́yìn.
Mo jẹ́rìí ìyá tí mo ní, mo jẹ́rìí ìyá tí mo ní.
Wọ́n látọwọ́ ilé tí wọ́n ti jẹ sẹ́yìn.
Alájì ìṣẹ́ni kó da kíyàn níyà.
Ẹ máa gbọ́ o, Àtẹ̀yí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lò lọ, wọ́n dà pé fẹ́ báyìí lẹ́sọ̀ pé máa sanwó àbí?
Mo ń gbọ́ yín. Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, ṣé wọ́n dà pé fẹ́ báyìí lẹ́ pé àbí? Wọ́n láti ìtọ́ṣẹ̀ fẹ́ san síwájú, kò di méjì.
Ó di méjì.
Wọ́n ní wọ́n á tó wá sanwó ọdún 2 míì sílẹ̀.
Jésù orúkọ ọjọ́.
Ìyá lálòdù ní ọ̀pàdà máa worship àwọn.
Ẹ no, ẹ wá sọ fún mi báwo mi ṣe ní kó gbàdú fún yàrá lọ́dún Irọ́, ṣe ibo ló ti fẹ́ ríru owó ẹ, Alájì?
Kí ló ṣe ilẹ̀ lélẹ̀ ni? Lóòótọ́ lóòótọ́.
No.
Ó pè náà bọ̀ ṣe.
Kò máa kọ́ kó gbàdú fún wa ní tiẹ̀ lé wa jáde, àwa gan ilé ti sú wa. Wọn ò bí ire, ó máa tún máa bẹ̀ wá ni.
Kò wá tán síbẹ̀.
Kò tún tí ì tán.
Ẹ wo ọ̀nà tí wọ́n gbà sọ pé àwọn rówó mọ́tò lánàá.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àti tí wọ́n lò wá àwọn àtàwọn àtọmọ wọn. Àti tí wọ́n á lò padà, wọ́n náà tó clear.
Kọ́lọ́ ṣàánú. Jésù ọkọ̀ òpó.
Ẹ ń sìn yẹn bó ṣe tó. Wọ́n ní so ní tó bá wá ṣẹ́kù kan wá tó fi bẹ̀rẹ̀ business àti nǹkan tí àwọn ará ilé, mo ń bọ̀ wá kí àwọn ará ilé lọ́tọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ní díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ní díẹ̀.
Torí Ẹ wọ Alájà Bùnmi ní tí mo fẹ́ sọ nìyẹn pé Sẹ́rí, mo fẹ́ lè sọ pé Alájà Bùnmi gan tún wà lára àwọn tó jẹ́ kí program sú mi ṣe lánàá.
Ẹ wọ Alájà Bùnmi. Lédè kan.
No, sẹ́mo ó jẹ́ kí n feel pé aláwọn èèyàn tó ní feelings àwọn èèyàn.
Èmi, in fact, a ní àwọn ìyá o.
Ẹ wo bí ayé Alájì náà wò, àwọn rò bí ayé bọ̀bọ̀ lè ní, èmi gan tún lè jáyé o.
Ẹ̀yìn alẹ́ ká má parọ́.
Ẹ rí wọn ní irú stage yẹn rí.
Ká má parọ́, ẹ lè jayé bọ̀bọ̀ lọ.
Wọ́n ti pè mí láàárọ̀ yìí, wọ́n ti béèrè lọ́wọ́ mi pé báwo ni.
Ibi tí mo wá ń lọ ni pé Lọ́lí Màmá wa ní eléyìí tó bá tó wá ṣẹ́kù ká wá fi bẹ̀rẹ̀ business pẹ̀lú tí a bá wá rí, ká wá dà mọ́ Níbọ̀ mi.
Ká dá gbogbo ẹ̀ pọ̀.
DJ Babjé.
Alájì.
Máa wà force láti sọ pé látọ̀dọ̀ Lọ́lí Màmá n tó wá láti bẹ̀, 5 million ni. DJ Babjé.
Bàbá.
Mo wá sọ fún pọ́lọ́ ń fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ wo ẹ̀yin blogger, bẹ́ẹ̀ bá gélé yìí, ibi ọ̀rọ̀ Lọ́lí Màmá tí mò ń lọ, torí wọn mo sọ Bible verse yẹn pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fọ́n bíbí inú rẹ̀ kan ṣoṣo fún wa, fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó mọ̀ bá ṣègbè, ṣùgbọ́n kò lè níyà ẹni pẹ̀kun. Ẹ rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó tó ká máa dúpẹ́.
Ó tó ká máa dúpẹ́, Alájì.
Níléeṣẹ́ QH Radio wípé Ọlọ́run fún wa ní èèyàn bíi Lọ́lí Màmá.
Ó tó ká máa dúpẹ́. Bẹ́ẹ̀ni.
Àmín.
Àmín.
Ẹ padà sọ̀rọ̀ yẹn jáde.
Àmín, àmín.
DJ Babs.
Bàbá.
Ẹ rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́, tá a bá jẹ́ ẹni tí máa lọ jàǹgbòrò ni, ó yẹ ká máa rò pa alẹ́ tá a dàrán sí lọ́rùn.
Tá a máa dáràn sí lọ́rùn, àwa tiẹ̀ máa ń dáràn sí wọn lọ́rùn bọ̀ kí n ṣe rọrùn yẹn.
Ẹ wọjọ́ tẹ ẹ lọ tí àwọn ọlọ́tí fẹ́ náà yìí.
Alájí, ṣé mo ní ẹ sọ ṣá ní ẹ sọ ni.
Níjọ́ tẹ ẹ lọ mutí àwìn tí wọ́n so yín mọ́lẹ̀.
Táwọn sọ amúlẹ̀, Alájí, wọn sọ amúlẹ̀.
Tí tí lọ́gbà bàbá sanwó, ṣé wọ́n ní padà so yín mọ́lẹ̀?
Ẹ̀mí ta mọ́tò yóò kọjá ni, èmi kẹ́ ọkọ̀ ti bu táyà mẹ́sẹ̀ nìkan mẹ́tẹ̀ ọba ti yọ ọlọ́ọ̀tì ẹ̀ ṣe ìgbà tẹ èyí tẹ̀tẹ̀ ń lò ń gbà yẹn dẹkudẹku ni wọ́n bá ti gbé sórí igbá yóò pawó wálé.
So ẹ̀yin èèyàn, ara tí Lọ́lí Màmá tó dá nìyẹn o.
Àdúpẹ́, àdúpẹ́. Sẹ́rí lánàá àyà wa ń já, àmọ́ lẹ́ni ọpẹ́.
Adúpẹ́ pé Ọlọ́run fún wa ní Lọ́lí Màmá gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́ wa.
Àdúpẹ́, àdúpẹ́. Àdúpẹ́.
Ẹ wá dúró, wọ́n ní òrìṣà tó bá gbé ni, èèyàn máa ń dáṣọ fún ni o.
Èèyàn máa ń daṣọ fún ni o.
Pàṣùmá náà kọrin, egungun tó bá gbé ní Pàṣọ bá dáṣọ fún kò burú.
Kò burú o, kò burú o, bàbá.
Kò ń ṣe pé torí pé wọ́n lówó ni wọ́n fi ń ṣe irun mú lówó, kò ṣeé fàtú.
Kò ṣeé gbọ̀n tú.
DJ Babjé.
Bàbá.
Kéèyàn kúrò ní pé ó ń gbé lamẹ́ríkà, ká pé nìkan tí ẹ̀ lè máa gbé lórí sánmọ̀ bá wà, 5 million, almost $5,000 ni.
Bẹ́ẹ̀ni.
DJ Babjé.
Bàbá.
Inú mi dùn pé Ọlọ́run fún wa ní irú Lọ́lí Màmá tó jẹ́ pé wọ́n wá gúnlẹ̀. Ọlọ́run fi Lọ́lí Màmá ṣe áńgẹ́lì fún èmi àti ẹ̀yin àtọ̀pọ̀lọpọ̀ èèyàn míì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èní ni mo ṣẹ̀ wá gbà pé ọ̀rọ̀ tẹ́ ń sọ láti yejọ́ yìí, mo ti sọ̀rẹ́ndà fún yín. Lọ́lí Màmá, Wọ́n yẹ sáńgẹ́lì mi, áńgẹ́lì gbogbo ayé pátá.
Ọ̀rọ̀ wo ni? Sáà wí ni àbá ó dùn mí fáyé bọ̀.
Ẹ̀wìn ni.
Alájì.
DJ Babjé.
Ṣé ti padà gbà?
Mo gbà.
Áńgẹ́lì of the universe.
Kódà tẹ́ bá tún lè mú orúkọ mi tó tún ju yẹn lọ.
Áńgẹ́lì gbogbo ayé.
Wọ́n ń ṣe áńgẹ́lì tèmi nìkan o. Áńgẹ́lì, ọ̀rọ̀ wọn dàbí áńgẹ́lì funfun tó ń fò lójú sánmọ̀. Lọ́lí máa dúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́ o, adúpẹ́.
A rántí ibi tí ẹ ti ń bá wa bọ̀.
Adúpẹ́.
A rántí ipa tẹ́ ẹ ti kó.
Bẹ́ẹ̀ ni.
Ah. Adúpẹ́ pọ́lọ́ ń fi yín ṣe áńgẹ́lì. Ó dàbí Mrs Adébùkọ́lá láti Canada.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà fún wọn ní God sent.
God sent.
Ọlọ́run rán wọn, wọ́n sì ń jíṣẹ́.
Wọ́n dẹ̀ ń jíṣẹ́ wọn.
Ẹ wá wo, ẹ̀yin kan ò ní bínú o, àwọn èèyàn kan wà tí wọ́n ò ní bínú, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀rín ayọ̀ ń bọ̀ àsọdọ̀ yín any moment from now.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo ni mò ń sọ? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé, "Ah, èmi náà dẹ̀ ti gbọ́rọ̀ mi wá sí ọ̀dọ̀ Aláàjì tó jẹ́ pé tèmi ò solve, àsìkò ni ò tó ń gbà yẹn, ṣùgbọ́n àsìkò ti wá tó báyìí."
Àsìkò ti dé.
Ẹ má worry. DJ Babji.
Bàbá.
Ìyẹn fún ti lọ́kẹ́. Ẹ bá fẹ́ dúpẹ́, kẹ́ ẹ lè kó papọ̀ ni o, tọ́rẹ́ ilẹ̀ máa kọ́kọ́ dúpẹ́ káwọn tó sọ̀rọ̀.
Torí tiẹ̀ níbi tẹ́mi tiẹ̀ fẹ́ dojú ọpẹ́ kọ báyìí.
Lọ́lí Mama ṣe rí taba ní èmi tí bá ní dúpẹ́ jù báyìí lọ, nǹkan fẹ́ máa ṣe pé ni tí ẹ ṣáà jọra dúpẹ́.
Ẹ má dùn. Abájọ ó ti ọ̀rọ̀ yín ti padà yé mi sìn. Ẹ taba ní adúpẹ́ orí àná, o fẹ́ fi kó mi búrẹ́dì, o fẹ́ fi búrẹ́dì kó mi lọ́mọ ẹbẹ̀ jẹ́ ní, ó ti yé mi sìn.
Lọ́lí Mama, a dúpẹ́ lọ́wọ́ yín o. In fact, In fact, By this time lánàá, àyà bí mo ṣe ń rí màmá yìí, àyà mi ń já.
Adúpẹ́, adúpẹ́. Adúpẹ́, adúpẹ́. Alhaji. Alhaji.
Torí tó ń jì mí láyà ni pé tí kìíní yẹn, tí problem yóò bá solve, wọ́n ti di liability sáwà lọ́rùn.
Torí wọ́n ní àwọn ò lọ lé o.
Wọ́n sì dé lánàá. Ṣé ẹ̀mọ́ tó ti repeat ẹ̀ láàárọ̀ yìí?
Wọ́n láwọn ò lọ lé o. Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n náà mí ni ẹ̀ pé àwọn ọlọ́ọ̀bì kankan wá gbà wá torí Ọlọ́run.
wọ́n láwọn mí ni. Àwọn ò lọ lé o. Bóyá máa padà bá wọn wáṣẹ́ mi ni.
Wọ́n ní àwọn ọlọ́ọ̀bì kankan wọn ti sọ fún ọmọ bóyá àwọn nìkan lọ́wọ́ ara ẹ̀yìn ta tán tèmi ni o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́lí màmá, ẹ̀ ṣe o.
Adúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín. Ẹni kí mo wà first láti pronounce òun yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé mi kì í sábà ẹ pé mi sábà fẹ́ sọ pé torí ẹ̀ wèrè blog eléyìí bí àwọn olójú bí ojú wèrè yẹn.
A ṣe rí. A ṣe rí.
Àmọ́ eléyìí ọlọ́gùn ṣe ẹ̀kú mọ́lé jẹ́ ń gbé débi pé mo rò pé àwọn blogger wọ́n ti yà wèrè.
A ṣe rí. Alhaji.
Now, ẹ mọ́ wá fẹ́ lọ sọ́dọ̀ àwọn general public. Ṣé ẹ mo ti kí lọ́ọ̀lì màmá?
Bẹ́ẹ̀ni.
Alájà Bùnmi.
Ibi tẹ́mi tiẹ̀ ti kọ́kọ́ fẹ́.
Ẹ ń padà bọ̀ ọba ẹ bẹ́ẹ̀ padà sọ, ẹ padà sọ ti yín, ẹ padà sọ ti yín.
Kí Ọlọ́run kí ó ṣàánú.
Alájà Bùnmi, ẹ sọ̀rọ̀ kan ní àná.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ kan ní àná. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, Ọlọ́run á dẹ̀ gbà bẹ́ẹ̀, ó máa mú wọlé àṣẹ.
Àmín o, àmín o.
Alájà Bùnmi ní kọ́lọ́hún wọlá wípé àwọn ò ní tàn bá ní àwọn máa ṣe o.
Àwọn máa ṣe, bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìwọ̀nba táwọn wá ṣe yẹn, kọ́lọ́hún kó wọlá ẹ̀ kó dùn àwọn nínú. Ṣé ẹni bẹ́ẹ̀ ni sọ yẹn? Nígbà tẹ́ ẹ fògùn ẹrù ni o. Bọ́nà dẹ̀ ṣe máa dùn yín nínú nìyẹn.
Lágbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn.
Mọ́mí wa, senior prophetess Mama J,
Mama J.
àdúpẹ́ lọ́wọ́ yín o.
Senior prophetess Mama J.
Senior prophetess Mama J, àdúpẹ́ lọ́wọ́ yín o, torí pé ẹ̀yin náà ò gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ rí kẹ́ ẹ má bá wa dá sí i.
Bẹ́ẹ̀ni, àdúpẹ́.
Àdúpẹ́
Àdúpẹ́ lọ́wọ́ yín, màmá.
Ojú òní tí ẹ pẹ́ fún wa.
Ojú òní tì yín o.
Bákan náà, màmá kan náà ń bẹ wọ́n láwọn nìyé Èkìtì tù.
Iye Èkìtì tù.
Wọ́n ṣẹ̀ fojú hàn ní silent watcher náà wà, àbí náà gbọ́ rí, ṣùgbọ́n wọ́n náà ti fẹ́ jáde síta gbangba báyìí.
Mi gbọ́ Ìyé Èkìtì tù. Wọn àwọn ti ready.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Iye Èkìtì tù.
Ẹ wo bí ọmọ jagun ṣe wà tó àti jagun, wọ́n ní ká mọ̀ sọ pé ah, ó ṣe wá jẹ́ tíntín ní báyìí.
Ah, irọ́, irọ́.
Dandan lọ́lí màmá máa sọ gbogbo kálukú la gbọ́dọ̀ máa dárúkọ. Àti jagun látẹ̀kọ́ àtọmọ jagun.
Àtọmọ jagun.
Ẹ̀yin lẹ́rù pé nǹkan kékeré fi lè àwa bá yín káǹtẹ̀ nígbà tẹ́ gbé bíi 30 million la ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín.
Irọ́. 30 bíjì lẹ rí yẹn.
Adúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín.
Adúpẹ́ lọ́wọ́ yín o.
Bákan náà, adúpẹ́ lọ́wọ́ ẹlẹ́gbàá àgbà. DJ Babjé, ibikíbi tẹ́lẹ̀gbọ́n àgbà bá wà, ẹ tètè bá ń pè wọ́n kán súnmọ́ di rédíò. Ẹlẹ́gbọ́n àgbà náà lẹ́sùn pé ọ̀rọ̀ mọ̀mọ́ ìka wọn lára. Ẹlẹ́gbọ́n àgbà mọ̀ tó padà sórí eré mi ẹ ní sáwọ́ DJ Babs.
Bàbá, ẹ jẹ́ ń gbọ́.
Ṣé ẹ rántí pé lánàá ẹlẹ́gbọ́n àgbà sọ pé àwọn ń tú owó ilé kan jọ? Wọ́n náà dẹ̀ rí pé ah, ibi tí nǹkan dé dúró, nǹkan le ju nǹkan lọ. Pé àwọn fẹ́ yọ 50,000 nínú nǹkan táwọn ń tùjọ yẹn, àwọn fẹ́ fi support wa lórí ọ̀rọ̀ mọ̀mọ́ yìí. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Kí ló Ẹ gbé mi débẹ̀.
Bí lọ́lí màmá ṣe gbọ́rọ̀ yẹn, Nábàlẹ̀ ẹlẹ́gbọ̀n àgbà wọ́n ti ṣe ọ̀rọ̀ sọ o. Ah, èmi jẹ́jẹ́ mo ti fẹ́ máa sọ pé kí lọ́lí màmá ẹ má bínú, wọn bu yìí pé kó lè bá a dá náà ni.
Kó lè bàdà náà ni wọ́n ń ṣe.
Ni ẹlẹ́gbọ̀n àgbà ń sọ o. Ah, wọ́n náà ti ṣe ọ̀rọ̀ sọ. Ah, sísì sọ báwo mà Wọ́n lẹ́lẹ́gbọ̀n àgbà ti pé wọ́n ń tiraka ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà tó wá ní pé nínú táwọn tó ń tùjọ táwọn tó ń tiraka, àwọn tó fẹ́ yọ 50,000.
Nínú táwọn tùjọ, bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ìtàn kan, DJ Babjé.
Bàbá.
Ọkùnrin kan wà, kò sí ilé tó fẹ́ gbé, kò sí abẹ́ páànù tó lè wà. Ó máa ń lọ sétí òkun, á wá sùn síbi òkun, á wá da yẹ̀pẹ̀ òkun ni ló máa dàbóra torí kò síbi tó fẹ́ gbé.
Àdàbò
Tán bá wá lọ bá a ipe, "Bàbá, ẹ yá máa dúpẹ́ ibi tí ẹ̀ ń sùn yìí o." Ó ní, "À, kí ló ń fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? Òun sùn sínú yẹ̀pẹ̀, ìwà ni kí òun máa dúpẹ́, òun ò lè dúpẹ́ tòun o." Lọ́lọ́run bá ní kí atẹ́gùn yẹ̀pẹ̀ tí fi ń bora yẹn, kátẹ́gùn kúkú lọ bá gbogbo ẹ̀ lọ. Ìgbà lọ bá obìnrin kan tó sọ pé ẹ̀yin ò rọ́mọ bí. Èwo la dé?
Inú báàgì ni.
Ok, filẹ̀, ìyẹn ò lè wọ copyright. Obìnrin kan wà ń bẹ ládùúgbò máa yẹn, wọ́n rí pé gbogbo báyìí ṣàmọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣàmọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa ń dúpẹ́ ní. Wọ́n bá bí léèrè, kí ló ń dúpẹ́ fún tiẹ̀? Kí ló ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? Ó lóun ti ń bẹ lọ́run fọmọ tipẹ́, ṣùgbọ́n òun ò lóyún rí débi pé òun tiẹ̀ bí ọmọ ẹyọ kan. Ó sì ń dúpẹ́. Wọ́n ní hàn ẹ́, Ọlọ́run ní fún nǹkan tó ṣe yẹn, ó sì bíbejì ní 20 times láyé àwọn áńgẹ́lì yẹn. Bọ́ọ̀ kan tiẹ̀ ń dúpẹ́ yẹn, ó bíbejì 20 times. Nígbà tí n bá fọmọ báyé jẹ́ tọmọ sú ọ.
Yóò padà lọ sí family planning.
Bọ́rọ̀ ẹlẹ́gbàgbà ṣe rí. Lọ́lí màmá ní nítorí pé ẹlẹ́gbàgbà sọ èyí, wọ́n lówó ilé tán wulẹ̀ ń tújọ yẹn gangan, àwọn kúkú bá wọn san gbogbo ẹ̀.
Ah, Jésù kúkú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀kọ́ kan tí mo kọ́ lórí tààrin yẹn ni pé ó yẹ kéèyàn ní ọkàn àti ṣe dáadáa.
A ti ṣe dáadáa.
Ọkàn dáadáa tẹ́lẹ̀gbàgbà nísìn, owó ilé tán wulẹ̀ ń tújọ yẹn, lọ́lí màmá láwọn awulẹ̀ kó bá wọn san gbogbo ẹ̀.
Ọpẹ́ ní fọlọ́run.
Adúpẹ́ lọ lọ́lí màmá àti gbogbo ẹ̀yin ìyá wa.
Adúpẹ́ o.
Ẹ̀yin náà dúpẹ́ ní ṣókí tó lọ sọ́dọ̀ màmá gangan.
Adúpẹ́ o.
Èmi nìyẹn àṣọ.
Ẹ̀yin dà?
Ṣé ẹ̀rí mi ṣé mo á kéré lẹ̀?
Èmi tí ì sàn kankan lẹ́yìn nìyẹn.
Ìwà ni bí ẹ ṣe àlè Èmi rèé, àbí wà ní karamọ́ ọ̀rọ̀ tẹ̀ ṣe.
Ọmọ ebè gbẹ̀yìn dà. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́ dúdú kó má dàbí ìgbà tó yẹ pé a tó bó ṣe yẹ ká tó. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run tiẹ̀ ti wà bẹ́ẹ̀ tiẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀mọ́ lo mo dúpẹ́, ó yẹ kí n ní a bò mo dúpẹ́ nítorí n tó ṣẹlẹ̀, Alájì.
Kí ló tẹ yọ àpò nù ọpẹ́?
Ẹ mo ní láti yọ yín kí kálukú dúpẹ́ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Nígbà mò ń ṣe tèmi ṣe ìtakùn mi ẹ̀.
Ẹ dúpẹ́ yín lọ́tọ̀ọ̀tọ̀, torí àwọn náà sì máa wá dúpẹ́ tiwọn. Alájì.
Ebe ẹ jí múnú ọpẹ́ tèmi.
Ẹ ẹ̀yin lẹ kó pọ̀, ó dẹ́hùn yín, ó tẹ́yìn lọ́rùn lẹ kó pọ̀. Sẹ́ẹ̀rì, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìdílé aláyọ̀ tí èmi wà yìí.
Tá a wà yìí, sẹ́yìn nìkan lẹ́ ń bẹ́ ń bẹ̀ ní.
Ìdílé aláyọ̀ tí mo darapọ̀ mọ́ yìí.
Ìwà ni àpèmọ́ra ẹni tẹ́ ń pe kíní báyìí.
Ẹ tèmi dire ni.
Ìwà ni kíni.
Ìdílé aláyọ̀ tí gbogbo wa wà yìí, ojú ò tì wá rí. Sẹ́rí ìgbà tí wọ́n dé lánàá, wọ́n tiẹ̀ make statement kan, statement yẹn dùn mí.
Ah, ọ̀ya, wọ́n máa apologize lọ́wọ́ yín.
Statement yẹn dùn mí.
Ó tiẹ̀ dá ọ̀rọ̀ ti tọ́pẹ́.
Ọ̀rọ̀ ti tọ́pẹ́.
Kápẹ́ nǹkan kan ọ̀yọ́ ní ẹ̀ ní rántí tẹ́ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n mo dé tí mo bá wọn, mo ní ṣẹfẹ́ ràlájì ni wọ́n lẹ́ni tó ní QH làwọn fẹ́ rí. Àwọn ọkọ sẹ́mọ̀ statement yẹn rí bákan pé.
Ẹ bẹ̀yìn máa rò pé ah, ṣé mi DJ Babjé wa kéré ń bí ni? Ìtẹ́ yìí wò
bọ̀ mo wá wò pé bóyá ó ti ní kíní pẹ̀lú yín already, so mo kọ̀ dákẹ́, mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀, mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ dúró dè wọ́n.
Bó ṣe dùn tó, ẹgbẹ́ Ok, àwa náà lẹ́kún padà bọ̀ àbálàpọ̀ àjọ.
Nígbà tí ayé bọ̀bọ̀ dé, ayé bọ̀bọ̀ ní, "Ah, ta ni ẹ?" Ah, mo ní wọ́n sọ pé ẹni tó ní QH làwọn dúró dè. Ah, ayé bọ̀bọ̀ náà ni ṣé wọn mọ̀ pọ́dọ̀ wa làwọn kọ́kọ́ máa gbà? Ah, mo ní bóyá wọn mọ̀, but ó dàbí wípé bóyá ti pe Aláàjì. Ayé bọ̀bọ̀ ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká dúró ká máa wò wọ́n. Ah, ìgbà táyì náà tó wá pè tẹ́ ní wọ́n ní pé yàn kan dúró dè yìí. Ah, mo ní ṣe ìjábọ̀ pé mo bèrè lọ́wọ́ yín pé ṣé ẹ mọ̀ pé yàn kan dúró dè yìí Ẹni rárá.
Mo ní mo ní rárá.
Ah, ibẹ̀ mo ti fẹ́ bọ́ta pé ẹni tẹ́lẹ̀ ń dúró dè wọ́n ò máa mọ̀ pé ń dúró dè àwọn bọ̀. Mo tún ní Aláàjì ò ní pẹ́ dé, ẹ ṣáà jẹ́ ká ní sùúrù. Ah, létà tó wá di wípé ẹ dé, ta bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lóde, àà tó tó báyìí ni.
Ah, mo rí pé gbogbo yín ara yín tutù.
Ayébọ̀bọ̀ ni àwọn ò tiẹ̀ mọ̀, àwọn rò bóyá àwọn tó wà ẹ mọ̀ statement yẹn. Mo believe pé àwọn èèyàn kan péré ló lè sọ. Mo mọ̀ pé tó bá wá láti Nàìjíríà ló lè sọ, mo mọ̀ pé tó bá wà ní Ghana ló lè sọ, torí àwọn ọmọ Yorùbá sọ. Ẹ ó ti yé yín. So èmi ò dẹ̀ fẹ́, mi ò fẹ́ lọ jù, not knowing pé àti Nàìjíríà lọ tí wọ́n gbà tá a wá gbọ́ ogbó ẹ̀ ah, ah.
Mo rí tí apá yín jábọ́.
Tápá mo wá wò pé ìwọ Ọlọ́run, pẹ̀lú nǹkan tó wà ńlẹ̀ lọ́dọ̀ tiwa gangan tó jẹ́ pé a wà lórí ẹ̀, alájà wa gangan on our own, a ní tá à ń ṣe o.
Ẹlẹ́gbọ̀n àgbà ṣe wọlé sórí ìlà, wọn gbọ́ nǹkan tá a sọ. DJ Babjé.
Bàbá.
Ẹ bá mi jíṣẹ́.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Oríire tẹ́lẹ̀gbọ́n àgbà ṣe.
Wọ́n ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ wípé òkè òkè báyìí Ní Goldberg ń ru sí ọ̀dọ̀ tí wọ́n Goldberg ní.
lẹ́mú ru sí. Ẹ ti sóríire o.
Ah, ẹlẹ́gbọ̀n àgbà, oríire ńlá lẹ ṣe. Màmá ti jẹ́ ká mọ̀ áńgẹ́lì, áńgẹ́lì gbogbo wa tí kì í ṣe áńgẹ́lì aláàjì.
Ẹ sọ pé bèbí wa máa ranjú pé tẹ̀sí ń ranjú pé kinní.
Irọ́ mo ń sọ ni. Mo ń sọ ní.
Èyí gbàlagbà gbé.
Áńgẹ́lì gbogbo wa ti jẹ́ ká mọ̀ wípé ṣẹ́rí ẹ ti fi ẹ ti ẹ, èmi fi wàsó, mo fi gba dọ́là. Ẹ̀yin náà ti wá fi 50,000, ẹ ti fi gba gbogbo odidi owó ilé o. Ẹ ti ta tẹ́tẹ́, tẹ́tẹ́ yín dẹ̀ ti jẹ.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ alájì, ẹ mọ nǹkan tí ẹlẹ́gbọ̀n àgbà ṣe, over 6.5 làwọn gbé.
Ní ẹ gbé.
Sẹ́dẹ̀ mọ̀ pé ọ̀dì yẹn máa ń pọ̀.
Ẹ máa pọ̀ sókè ni ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ ti fi wọ́n wá gbé 50,000 lé ṣe over 6.5.
Lọ́lí màmá ní ká sọ fún yín pé pẹ́ẹ́kàn tí ẹ ronú láti jẹ́ pé ẹ fẹ́ ṣe dáadáa pẹ̀lú 50,000.
50,000.
Wọ́n ní gbogbo owó ilé Owó ilé tẹ́ wulẹ̀ ń tòjọ yẹn, ẹ yá kú lọ ná yòókù o.
Wọ́n wá multiply yẹ. Ah, kọ́mọ yìí nà.
Ẹ jẹ́ kán lọ ná.
No, ọdún náà ọkàn mi balẹ̀.
Àṣìbí lọ́lí màmá ní.
Màmá lọ́lí màmá ni màmá.
Lọ́lí màmá ní gbogbo owó ilé yẹn wọ́n láwọn jẹ kúkú bá ń san. Wọ́n ní gbogbo owó ilé yẹn, àwọn kúkú bá ń san.
Bóyá kẹlọ fowó tí bí kẹlọ fira màálù kẹ máa ré títí di December.
Ẹ yá lọ ra díẹ̀.
Irú ọmọ Tó iléyà ti fẹ́ tó, kọ́ lọ ra màálù.
Àtọ tòlótòló tẹ́ máa sìn. Ṣé pé ká lọ ra màálù tí wọ́n Ọ̀dà.
Kọ́ lọ ra màálù. Kọ́ lè rí business ṣe lóyún ọjọ́ iléyà.
Ọ̀dà, ọ̀dà.
Alájì, nígbà tí mo gbọ́ gbogbo ọ̀rọ̀ wọn lánàá, ẹni pé mo kọ̀ wá mẹ́ẹ̀, mo kọ̀ jókòó ń tèmi ni.
Kódà.
Báyé ṣe ń jókòó tó ń dìde tó ń bẹ̀rẹ̀ tó ń
Àwọn kan ti ń lọ ń tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá tí wọ́n ní.
Mo sáwọn pé ìwọ lọ́hùn, báwo ni a ṣe fẹ́ ṣe kínní? Torí gbogbo wa la mọ̀ pé ìgboro rẹ̀ rìn. Ká ní a sọ fún ajẹ́kọ̀mọ̀, ká ní pé gbà kan ni kò tiẹ̀ ṣe àná yẹn náà ni solution máa ti wá, but àwa believe pé a nígbàgbọ́ nú Ọlọ́run.
Èèyàn méjì kan pè wọ́n ní, ah, Ọlọ́run màmá jẹ́ kí lọ́lí màmá bá wa dá sọ̀rọ̀. Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi náà sọ pé ìwọ Ọlọ́run ṣáàjọ, àmọ́ bí nǹkan ṣe rí káàkiri, jẹ́ kí ìwọ Ọlọ́run bá wa dùn ìyá yìí nínú padà sílé, torí situation tó wà nílẹ̀ yìí, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé even kan tá a bá force àwọn kúrò níbí báyìí, ẹ̀ kò sí ṣe kò sáì ṣe, ikú ló kù.
A sì ní rírú ẹ̀
A dẹ̀ ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Mo inú mi dẹ̀ dùn wípé a rírú ẹ̀. Ìgbà tí mo dé láàárọ̀ yìí, tí mo rí pé ó dàgbójú wọn yàtọ̀ díẹ̀, ah, mo ní ó dàbí pé kinní.
Ẹgbójú wọn yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, ojú wọn yàtọ̀.
Ẹkún yẹn dẹ̀rín.
Bẹ́ẹ̀ ni.
DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ kí a gbé àwọn gangan wọlé.
Ẹ jẹ́ kí n sáré dúpẹ́ lọ́wọ́ Alájà Bùnmi.
Ok.
Ẹ jẹ́ kí n sáré dúpẹ́ lọ́wọ́ wọn. Màmá, mo dúpẹ́ lọ́wọ́ yín, torí ẹ̀yin gangan lẹ jẹ́ ká mọ̀ wípé àwọn èèyàn sì ní feelings, àwọn èèyàn ní feelings. Ẹ̀yin kọ́ gangan ni nǹkan ṣe o.
Ẹlẹ́gbàgbà.
Bọ̀ wọ́n jẹ́ ká mọ̀ wípé
Màmá tá a gbé wá, wọ́n ti soríire o.
Wọ́n ti soríire.
Ẹ̀yin náà tó ti soríire.
Ẹ̀tún wọ́n tún da oríire lu ẹ̀yin náà.
Èmi gan kẹ́kọ̀ọ́ lára yín. Ẹlẹ́gbàgbà fi 50,000, wọ́n fi gbowó ilé odidi.
Wọ́n fi gbowó ilé odidi. Ó dẹ̀ pé owó tèmi fẹ́, owó mọ́tò, èmi náà fẹ́ gbé lẹ̀.
Mọ́tò wo?
Ẹ̀ tí mo fẹ́ wọ̀ lù.
Tí kìíní?
Tí mo lọ Nàìjíríà.
Ẹ mọ àfẹ́ owó lọ́wọ́ yín.
Ẹ fẹ́ owó lọ.
Ìfẹ́ àfẹ́ owó lọ yín, ẹ̀yin náà fúngbà tẹ́lẹ̀ fẹ́.
Owó tí mo dẹ̀ gbọ́kànlé, alájọ, owó tí mo dẹ̀
Ṣé ẹgbẹ́ tẹ́ fẹ́ ṣe ni pé ẹ ń lọ Nàìjíríà ní ọjọ́ mélòó kan sìn, ẹ wá fẹ́ fún wa lówó mọ́tò tẹ́ fẹ́ fún wa.
Owó mọ́tò yẹn, òun nìkan náà ni mo.
Ẹ mọ̀ fún wa.
Alájọ sẹ́ ń kówó sí
Ẹ fẹ́ fi gbowó bàálù lọ lórí màmá, ẹ máa kó nǹkan yẹn wá àfẹ́ bọ́nà pọ̀tì à àgbàwí rẹ̀.
Alájà Bùnmi, ẹ wo ìyá àwọn boys, ẹ wo, lágbára Ọlọ́run, Ọlọ́run á wo àníyàn yín sẹ́.
Abiyamọ ni Alájà Bùnmi.
Abiyamọ ni yín o. Sẹ́rí N tó jẹ́ kí omi jábọ́ lójú mi lánàá ni igbe táwọn wá ń ké. Ṣẹ́rí mo mú tiwọn mọ́ra ń bì báyìí.
Ẹ mú ti mọ̀mọ́ wá studio.
Bẹ́ẹ̀ ni, àmọ́ bọ́ọ̀ ẹ ṣe play voice note wọn, mi ì lè control ẹ̀ mọ́, because wọ́n jẹ́ kí n mọ̀ wípé àwọn èèyàn kan sì wà tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò kàn wọ́n o, but wọ́n ní feelings fáwọn èèyàn. Màmá, lágbára Ọlọ́run, gbogbo ìkólọ yín lọ́lọ́run máa dá padà nílọ́po ìlọ́po.
Àmín.
Gbogbo ń tẹ́ bá dẹ̀ dáwọ́lé báyìí ló máa máa yọrí sí rere ní dáadáa.
Àmín.
Gbogbo àwọn ọmọ yín máa pàdé aláàánú.
Àmín.
Lágbára Elédùmarè.
Ojú òní tì yín.
Ojú òní tì yín, torí pé ẹ jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ ẹ̀ ní, but lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ntẹ́ ẹ ní ẹ fi sílẹ̀.
Wọ́n tún sọ fáwọn èèyàn.
Wọ́n tẹ̀ tún sọ fáwọn èèyàn.
Kíní kan kíní kan wọ́n tún kó.
Lágbára Ọlọ́run, inú yín máa dùn dọjọ́ alẹ́ ni.
Àmín o.
Senior prophetess Mama J, mama, lágbára Ọlọ́run, Ọlọ́run a máa fi agbára, a máa sọ agbára dọ̀tun.
Abiyamọ.
Ẹ ní kábàámọ̀, gbogbo ohun tí ẹ bá dáwọ́lé ní dáadáa a máa yọrí sí rere. Àwọn ọmọ tí yín náà a máa pàdé aláàánú. Ìyá Èkìtì tù, àdúpẹ́ lọ́wọ́ yín, àti mọ̀ yín dáadáa, ẹ tí farahàn lé bóyá lóòótọ́ sẹ́rí, bóyá ẹ̀yin mọ Èkìtì sọkọjá Ìyá Èkìtì gan.
Ìyá Èkìtì- Ìyá Èkìtì wà ní ó gbà wọn wọlé.
Competition yẹn ó ń bọ̀ lọ́nà. Ní ó máa gbà wọ́n ẹ, àwọn ló máa fọ̀sẹ̀ fún wọn, àwọn ló fẹ́ gbọ́.
Ẹ ní wọ́n fọ̀ṣẹ̀ fún wọn. Tó ẹja gbé mọ̀mọ́.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Àti gbogbo àwọn jagun àtọmọ jagun.
gbogbo àwọn Everybody, ẹlẹ́gbọ̀n àgbà, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àwọn tọ́dẹ̀ tọ́dẹ̀ sì tún máa tún dá sí i, torí mo mọ̀ pé lábẹ́ bó tilẹ̀ wù kórí.
Ẹlẹ́gbọ̀n àgbà tí wọ́n fi wàásù gba dọ́là tó dúpẹ́ lọ́wọ́.
Àmọ́ dúpẹ́, mo wá dúpẹ́ lọ́wọ́ màmá ìyá àbèjì gangan.
Ah, ẹ wo.
Áńgẹ́lì wa.
Ẹ̀rọ rọ̀ tí lọ́lé màmá ti.
Ṣẹ́rí màmá, mo ní surprise fún yín next week Tuesday fún tẹ́ ṣe yìí.
Kódà. Tuesday.
Alhaji, next week Tuesday.
Surprise wa.
Surprise wa.
Ṣé ẹ fẹ́ Bẹ́ẹ̀ ni wọ́n sì di July 1st.
Màmá. Ó sì di July 1st.
Ok.
Bàbá, màmá, mo ní surprise fún yín next week Tuesday, torí pé ẹ tó bẹ́ẹ̀ jẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìdí tí mo fi ṣe next week, ọ̀la ni ò bá jẹ́, àmọ́ mo fẹ́ kí ẹsẹ̀ pé kojú pé ní next week Tuesday.
Samaja, ẹ káàbọ̀ sórí ètò, àti Yétúndé láti Badagry.
Màmá, ẹ máa gbáradì lọ́jọ́ ní next week Tuesday, surprise wà fún yín.
Ẹ jẹ́ kí ọlọ́rọ̀ gangan sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó ẹ wọlé.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Inú mi dùn ni.
Ẹ bá ń sún microphone yẹn kó close mọ́ wọn lẹ́nu báyìí. Tó ẹ káàbọ̀ sórí ètò, mọ̀mọ́. Ah, ohùn yín jágere lánàá, ohùn yín ti fẹ́ di talákọ̀wé báyìí o. Ẹ díje bàbí ẹ fa kíni kó wálẹ̀, ó ti bójú wọn, ẹ kàn gẹ́gẹ́ gbójú sókè. Ẹ o, ẹkún tàná yẹn, inú mi dùn pé lẹ́ni mi ò romi lójú wọn.
Ẹbí
Àná yẹn, omi tó gbóná ní ń jábọ́.
Bẹ́ẹ̀ni.
Tó ibi tí nǹkan dé dúró náà ni gbogbo tá a fún yín lábọ̀ yẹn.
Alhamdulilayi.
Kí lẹ ní sọ pẹ̀lú bí nǹkan ṣe rí? Ẹ wá bá ń gbóhùn sókè.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n wọlé báyìí. Àṣàwí má yẹun lọ́ba ayérayé. Alágbádá ńlá tí ń lagbó ayé já. Ọlọ́gbọ́n ọba tó ń gbé ní débi gíga.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ wo bó ṣe wá fi QH family yà mí sínú ọlá ìmọ́lẹ̀. Òun ni mo kúkú fẹ̀yìntì tí mo tún wò lójú.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Aṣojú Olúwo bá mi ò kí ń dẹ́rù bá ní.
Bẹ́ẹ̀ni.
QH family, gbogbo bẹ́ẹ̀ ṣe ń dùn ọmọ aráyé nínú, Olúwo bá máa bá yín bá mi gbé yín ga.
Àmín o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ̀rọ̀ dùn fún gbogbo ẹni tó mọ̀ ọ́ gbọ́, tẹ́ ń yọkùn lókùn lójú omi, tómi tuntun yín bá ti rú, ẹja tuntun á máa sọ ní.
Àmín.
Lọ́lá aláwùrábí lókè. Mo fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo QH family pátápátá ní Nàìjíríà, diaspora, everywhere. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. For every family member of QH that are Muslims, jazakumullah khairan.
Àti Christian.
Jazakumullah khairan warafanahu mankano aleya. For every member of QH, wherever you are, may Almighty Allah continue to perfect everything that concerns you. In every mistakes of your life, may you continue to receive favor in the sight of Allah subhanahu wa ta'ala.
Àmín.
Fún àwọn tó jẹ́ wípé ìgbàgbọ́ nínú ẹ̀sìn tí àwọn bàbá wa bá láyé ni wọ́n ń tọ̀, tí wọ́n jẹ́ QH family, àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà.
Àmín. Àmín o.
On behalf of I and my family, we appreciate you. May Allah subhanahu wa ta'ala reward you abundantly for every single pen Tí ẹ fún èmi àti ìdílé mi, it shall be replenished in a trillion fold. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ olóòtú. Allah Akbar. Ó ní ilẹ̀kùn ayọ̀ tí wọ́n tì mọ́ mi ní ìlú Nàìjíríà, tẹ́ bá gbọ́ gbogbo ibi tí mo ní mo ti lọ, wọn ò ṣí ní Ghana o. Olóòtú jà ni pẹ̀lú àwọn mi bàbá mi pé ta ń tó bẹ́ẹ̀, ta ni ò mọ̀ pọ́lọ́run wà lẹ́yìn QH family tó tilẹ̀kùn ayọ̀. Inshallah bikodoratila, every good doors shall continue to be widely open for every QH family, inshallah bikodoratila. Every door of tribulation, every door of war, every door of sufferness, every door of hardship time will lock, inshallah bikodoratila. Wọ́n ní gbogbo ohun tá a bá ti dè lọ́rùn, ó ti di dídè nílé ayé. Bí mo ṣe sọ, ọmọ aláṣẹ ni mí, mo mọ, ṣùgbọ́n torí wípé mi ò tí ì débi tí mò ń lọ ni. Mo dúpẹ́ pé ẹ fi àyè gbà mí. Mo kànlẹ̀kùn láàárọ̀, ẹ jẹ́ kó di ọ̀sán kẹ́ tó ṣe fún mi. Ẹ dúró rárá. Ah, mi ò gba fọ́ọ̀mù, mi ò sọ àsọtẹ́lẹ̀. Mo dé DJ Bam.
DJ Babjé.
Ẹni mo ṣẹ̀yìn, ẹni mo lẹ́ni tó ní QH ni mò ń ni mò ń wá.
Ilẹ̀ ń wá.
Tó bá kọjá pé mo rí wọn lórí Facebook, with the condition of my sight, mi ò lè rí wọn kí n dá wọn mọ̀.
Ó yé wa.
Ẹ wá jọ wọn, ṣùgbọ́n mi ò wá fẹ́ wò wípé ẹ̀yin gangan ni. Mo expect pé bí mo ṣe ní
Sọ yẹn kẹ́ ẹ ní à èmi náà ní o.
Èmi ni.
Ok.
Mo rí pé in height, in stature, ẹ look alike gan. Mo béèrè lọ́wọ́ ọmọ mi.
Káṣí mọ́ parọ́. Ẹjọ́ jọra wọn lóòótọ́.
Mo ní ẹni tó rí ní Facebook.
Ìtẹ́ fi èjì mi náà Ìtẹ́ fi ẹ bá ti jọra wọn mọ́ èjì ara wọn.
Mo lẹ́ni tá a rí lórí Facebook yìí, mo ní tó bá ti dé gangan, wọ́n ṣáà sọ fún mi, tó bá ní parọ́ ọmọ bó ṣe ń wọlé.
Torí wọ́n lójú àwọn ò ríran dáadáa.
Ẹnìkan kọ́kọ́ wọlé. Mo ní sẹ́ni yẹn ni?
Bẹ́ẹ̀ èmi.
Mo ní lọ wò wọ́n. Ó ní kì í ṣàwọn. Nígbà tí bóyá ayé ni wọ́n wọlé lẹ́lẹ́kejì, wọ́n ní, mo ní ṣàwọn ni? Ó ní kì í ṣàwọn. Mo ṣàmọ̀ pé ẹni tó ní bójú òru dúdú ṣá, ibi ni wọ́n máa bá mi. Ẹ má bínú bí mo ṣe sọ̀rọ̀.
Ó, irọ́, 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 Irọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà gan, torí gbogbo bẹ́ẹ̀ ṣe lé kúkúrú fọnfọn sínú wípé kó ṣe tán kí n wá sọ fún pé ṣòro mi pẹ́pẹ́ mi ò kì í ṣe kúyè sí mi.
Irọ́.
Pé àwẹ̀ àwa gan QH Radio rèé.
Àwọn gangan, àwa QH Radio gangan rèé.
Ọwọ́ yín wá bọ́ wípé àwọn tó kọ́bìnrin yìí sọ pé ẹni tó ní iléeṣẹ́ lòun fẹ́ rí. Mummy Lọ́lí.
Mama.
Lọ́lí Mama.
Lọ́lí Mama.
Matron wa ní QH Radio.
Lolicious mama.
Lọ́lí Lọ́lí Mama.
Mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín, torí wípé níbi tí ìlú lè dé, kì í ṣe Nàìjíríà, kì í ṣe Ghana nìkan, ó tó kéèyàn kanlẹ̀kùn èèyàn kó ní "Ah, ṣe é fún mi díjọ́ mẹ́ta?" Ṣùgbọ́n ní kété tẹ́ ẹ gbọ́, ẹni ó ti di ṣíṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín tó pọ̀ tó pọ̀. Gbogbo bí tẹ́ ẹ ti ń mu kò ní dí, ọ̀nà ò ní dí mọ́ yín, kò ní dí máwọn ọmọ yín.
Àmín.
Gbogbo ibi tí elégèdè yín bá fọwọ́ bà, dídùn ló máa máa dún. Tó fi kárí gbogbo àwọn tó kù tí wọ́n dárúkọ fún mi, gbogbo ẹbí aláyọ̀ láti QH, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Àmín o.
Ẹ ní kábàámọ̀ o, ẹ ní ṣoore ṣe o. Wọ́n á fi àsìkò yín sọ pé àtèmi àtẹbí mi, àwa náà ti di ẹbí QH. Àwa náà á dẹ̀ wá máa gbé nǹkan re ṣe ńbẹ̀. Ẹ wo ẹlẹ́gbọ̀n àgbà.
Bẹ́ẹ̀ lẹ́gbàgbà.
Wọ́n mọ rírì nǹkan tí QH ṣe fún wọn, torí mo mọ̀ pé ọ̀pọ̀ lẹ máa ti ṣerú ẹ̀ fún, tó jẹ́ pé wọ́n tiẹ̀ ti Wọ́n tiẹ̀ ní ṣíà program.
Bó ṣe jẹ́ lẹ́sọ̀ yẹn. Bó ṣe sọ lẹ́jọ́ yẹn.
Nǹkan tí wọ́n fẹ́ gbàgbé.
Bó ṣe sọ bó ṣe jẹ́ lẹ́sọ̀ yẹn.
Òun ló fà á tó fi jẹ́ wípé gbogbo ìgbára àti ìgboro tí mo ná, mi ò bínú sí wọn, torí pé ẹni burúkú ó ti bà ẹni rere jẹ́. Bẹ́ẹ̀ ṣe gbà mí tọwọ́ tẹsẹ̀. Ah, ṣé ẹ tún mọ nǹkan tó lóòtú ṣe? Wọ́n tún wo guest house, wọ́n ní kémi àtọmọ́ sùn kó má dàbí ìpá wọn ní wá ní ara rárá. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo bí tẹ́ ẹ bá dé pátápátá, Ọlọ́run á máa fààyè gbà yín, á máa fààyè gbà àwọn ọmọ yín.
Àmín o, àmín o, àmín o.
QH Radio kò ní di rédíò àná.
Àmín.
Àlékún, àlékún, àlékún lẹ máa máa ní.
Àmín o.
Gbogbo ibi tí ẹ bá ti dá iléeṣẹ́ yìí sílẹ̀ sí, á máa gbòòrò ni.
Àmín.
Wọn ò ní fi pa ìtàn. Bẹ́ẹ̀ bá dàgbà tẹ́ ẹ lò tán, àwọn ọmọ náà á tún gbé.
Àmín.
Àmín.
Orúkọ yín ò ní parẹ́ torí ẹ ti fi ìtàn rere balẹ̀. Padà sí àwọn gbogbo ibi tí mo lọ, mo dúpẹ́ lọ́wọ́ yín torí wípé tí mi ò bá rí nǹkan tí mo rí, ó ṣeé ṣe kí n má dé ìlú Ghana.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ débi.
Tó bá sọ wípé mo máa mọ Ghana in the next few months, màá ní kí ni mò ń wá lọ síbẹ̀? Ṣùgbọ́n kádàrá tì mí, kádàrá láwàlá ló kádùrù, ó wá tì mí débi tán, wọn wá tì mí síta wípé madam, impromptu ni mo gbé wá láì sọ tẹ́lẹ̀ wípé nǹkan báyìí ń ṣe mí. In fact, tẹ́ bá tiẹ̀ láǹfààní àti béèrè lọ́wọ́ mi gan, mi ò ní sọ fún yín, torí mo mọ̀ pé orí fóònù lẹ ti máa sọ fún mi wípé kò sí much.
Bọ́ mo dúpẹ́ pé mo kàn án láàárọ̀, ẹ jẹ́ ó pé wákàtí kan, ẹ ṣílẹ̀kùn fún mi, ẹ gbé mi sáyé lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n máa gbọ̀rọ̀ mi dùn bí tí wọ́n gbà ó dùn. Mo dúpẹ́ gan.
Ẹ wò ó, ẹ ṣeun.
Jazakumullahu khairan wàràfà náà mọ̀kànà àlèyà.
Mọ̀kànà Ẹ wò DJ Babji.
Bàbá.
Ayaba láti UK.
Aya bàbá.
Ayaba bí mo ṣe máa ń pè wọ́n.
Bẹ́ẹ̀ máa ń pè wọ́n.
Wọ́n ní àwọn ò ní parọ́. Wọ́n làwọn ṣẹ̀ṣẹ̀ wàá gbà wípé áńgẹ́lì ni Lọ́lí Màmá. DJ Babs.
Sẹ́rù bí akékeré ni. Ok.
DJ Babs.
Ẹ parí ọ̀rọ̀ yìí. Ẹ parí ọ̀rọ̀ yìí.
Ṣé ẹ rí mi gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí?
Wọ́n á kó wa jẹ̀pẹ́ o.
Àmín.
Dára yín o.
Èmi bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí.
A ní jábọ́ lẹ́yìn wọn.
Àmín.
Àmín.
Àwọn náà ò ní jábọ́.
Àmín. Ọlọ́run.
Gbogbo ibi tí wọ́n ti ń rí mú, ọ̀nà ò ní dí mọ́.
Ah, Lọ́lí Màmá dẹ̀ wà lóyà sí wa gan débi pé kan tó fẹ́ help ẹlòmíì táwa ò tó mọ̀.
Àmín. Bẹ́ẹ̀ ni. Ah, ah.
Àwa ni Lọ́lí Màmá tó máa rán.
Bẹ́ẹ̀ ni, àwa lọ tún máa rán.
Ah, Ọlọ́run, mo dúpẹ́ pé o fún wa ní Lọ́lí Màmá o.
Mo dúpẹ́, mo adúpẹ́, adúpẹ́.
Mo o. Mo dúpẹ́ pé o fún wa ní Lọ́lí Màmá àti gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ṣẹ́kù.
Adúpẹ́. Tẹ́ ti rí ẹ̀yin náà, adúpẹ́ ló yẹ kẹ́ ẹ sọ.
Torí pé Gbogbo yín lẹ ní nígbà tẹ́yìn òpè tèmi máa ń ṣe àpètè yín mọ́. Gbogbo ẹ̀yin adúpẹ́. Ẹ wo ayaba láti UK.
Ayaba láti UK.
Wọ́n ní in fact, ah, wọ́n lọ ṣe ìgbà pé áńgẹ́lì ní Lọ́lí Màmá lóòótọ́. Wọ́n nítorí ọ̀rọ̀ ilé ó kọjá sísọ.
Ó kọjá sísọ.
Ó kọjá pé nǹkan tí èèyàn lè máa sọ tó. Lọ́lí Màmá, èmi gan ẹlẹ́dàá tèmi gan ò ní gbàgbé yín o.
Adúpẹ́ o. Bẹ́ẹ̀ ni.
Torí pé gbogbo tẹ̀ ń ṣe, ìfẹ́ iléeṣẹ́ wa náà lè ní.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á bá wa parí, torí mi kò tiẹ̀ bọ́ tí n fẹ́ sọ wọn báyìí. Bẹ́ẹ̀ títí ayé la máa dúpẹ́ lọ́wọ́ yín ṣá.
Àmín o.
Alájà Bùnmi, omijé ayọ̀ ló jábọ́ lójú yín lánàá o.
Ah, Alájà Bùnmi, wọ́n lọ fẹ́ lọ kírun báyìí, wọ́n gbé àgélé.
Àwọn ò lè lọ.
Wọ́n lọ gbé àgélé ni.
Dúpẹ́ lọ́wọ́ yín.
Tó ibi tá à ń lọ lórí ètò DJ Babji ni.
Bàbá.
Àwọn tó sọ̀rọ̀ lánàá, ẹ rí i pé a ti sọ pé wọ́n ṣe mistake.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn làwọn tó rè sọ̀rọ̀ wípé kán fún bàbá Mohbad ní second chance.
Second chance.
Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tẹ́ pé ó padà jáde tí wọ́n dẹ̀ send video ẹ̀. Bàbá Mohbad ò tí ì stop láti máa lo àwọn blogger tí wọ́n máa attack àwọn èèyàn. Idea tí wọ́n láwọn Latisne mú wá pé wọ́n ní kí bàbá Mohbad ó wá bẹ̀bẹ̀. Ìkànnù àwọn blogger bàbá Mohbad ti padà jáde, wọ́n ló dẹ̀ bínú sórí Latisne pé ẹ fẹ́ tán bàbá Mohbad àbí ẹ tó ní. Mo wá rò pé ẹ̀gbọ́n láti ẹjọ́ ẹni tó bá gbọ́, ẹ bá mi sọ fún wọn kí làwọn náà ń wá kiri pẹ̀lú ọ̀rọ̀ bàbá Mohbad fún torí Ọlọ́run. Ṣùgbọ́n mo wá rí pé ẹ̀gbọ́n Latisne náà ti padà wá sọ̀rọ̀ wípé bàbá ẹ̀ tiẹ̀ jẹ́ ń play kínní yẹn.
Ẹ play.
Mo rí kinní yẹn, ó pa mí lẹ́rìn, ọ̀rọ̀ kò tí ẹ̀ kúkú gùn jù. Ṣé ẹ àwọn lè dé, ṣé bí mo ṣe gbọ́ kinní yẹn báyìí, DJ Babs?
Bàbá.
Ẹ̀rín ti Ẹ̀rín pa mí, mo rẹ́rìn èbó.
Ẹ̀rín pa yín.
Ẹ jẹ́ ń wo kinní náà nà. Ẹ sọ fẹ́ gbọ́n Latisne kán gbàgbé gbogbo àbá bàbá Mohbad wọn abẹ́ kán wá bẹ̀bẹ̀ kán wá ìyẹn ti gbogbo yẹn ti kọjá. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ti kú gbogbo ọ̀rọ̀ justice for Mohbad yẹn.
Èmi àti bàbá Mohbad wà lórí call for 2 minutes.
Ẹ máa gbọ́ o.
Mo ń gbọ́.
Àjà o, tó bá pè mí la fẹ́ bẹ̀ àti bẹ̀rẹ̀ wa ń bẹ̀ yẹn o, tẹ́yìn ò ní mọ̀ o, àbí bẹ́ẹ̀ kọ́? But public ni mo fẹ́ ti bàbá Mohbad síta kó bẹ̀ bọ́ public ni mo rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ má bínú, bàbá Mohbad, tẹ́ bá bẹ anybody, ayé yín máa bàjẹ́ ni. Ẹ má bẹ̀yàn, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ má bẹ̀yàn mọ́, ṣó ti yé yín sí?
Ẹ wo, ẹ bá mi sọ fẹ́ gbọ́n láti, ẹ bá mi sọ fẹ́ gbọ́n Latisne kán já mi kúrò lórí ọ̀rọ̀ bàbá Mohbad jàre. Ẹni kán já mi kúrò níbi.
Ọ̀rọ̀ tó ń lọ yìí, ibi tó dẹ̀ ń lọ yìí, kí Ọlọ́run ọba kó ṣàánú ni, kí Ọlọ́run ọba kó ṣàánú ni.
Now, ọ̀rọ̀ tí Latisne wá sọ yẹn, àwa ará àwọn èèyàn tó sọ pé wọ́n ti pé tí Latisne sọ yẹn, wọ́n ló pọ̀ jù. Ojú rẹ̀ táwọn ṣe tẹ́lẹ̀ òun ni pé ojú rẹ̀ táwọn ṣe tẹ́lẹ̀ ni pé wọ́n láwọn nìkan wà bẹ public, bóyá public lè dáríjì wọn. Ṣé ẹ̀dẹ̀ rí ká má parọ́, ẹni tó bá ní kí bàbá Mohbad wà bẹ public, òun tàn kàn fẹ́ kí bàbá Mohbad wà parọ́ ni.
Torí bàbá Mohbad wọn ní interest láti bẹ̀ nìkankan. Tí a bá fẹ́ ṣe dáadáa, ẹ jẹ́ kí bàbá Mohbad máa Kán máa ṣe ìgbésí ayé wọn bó ṣe wù wọ́n.
Kọ́ wá ló nǹkan fúnra wọn. Kọ́ máa ṣe nǹkan tó
Ẹ má jẹ́ ká tó padà sẹ́yìn. Stage tá a bá ti kúrò, ẹ má jẹ́ ká tó padà síbẹ̀. Má ti kúrò ní gbogbo stage bàbá Mohbad ẹ wá bẹ̀bẹ̀ nǹkan kan yẹn àti kúrò ńbẹ̀. Àbí kí nìkan tí ẹ̀rí sọ̀rọ̀ yẹn díje bá pé wọ́n tiẹ̀ má ìdí àwa pé àwọn blogger wọn padà jáde, kílẹ̀ lè sọ́n pa yẹn? Then ẹ̀gbọ́n láti sniper lè pè tí wọ́n ṣe táwọn kan ní àkọ́yẹ kan ṣépè bẹ́ẹ̀ yẹn.
Èpè kọ́ nàún.
Èpè wọ́n ṣépè díẹ̀ náà.
Aláàjì, ṣépè nìyẹn ni?
Bẹ́ẹ̀ ni, èpè díẹ̀ wà mẹ́.
Ah, fún ta ni?
Fún bàbá Mohbad.
Irọ́, bàbá Mohbad kọ́ lọ ṣépè fún. Ah, ah, Yorùbá la jọ gbọ́ náà. Bóyá ẹ̀ka ẹ̀ tún play bàbá.
Wọ́n ní bàbá Mohbad, tẹ́ bá bẹ nìkankan, ayé yìí máa bàjẹ́ ni.
Ẹ Yorùbá tó lò kọ́ nìyẹn. Bóyá ká tún tún play, kákọ̀ tún wá ibi side ibẹ̀ yẹn.
Ọ̀ya.
Wọ́n ò ṣépè fún bàbá Mohbad o.
Wọ́n ní tó bá bẹ́ẹ̀ yẹn náà sọ.
Ah, ah. Ẹ ooo.
Ẹ jẹ́ àgbọ̀.
Bàbá Mohbad kọ́ lọ ṣépè fún lọ́dọ̀ tèmi.
For 2 minutes.
Ah, ah.
Àjà o. Tó bá pè mí la fẹ́ bí àti bẹ̀rẹ̀ wa ń bẹ̀ yẹn o. Tẹ́yìn ò ní mọ̀ o, àbí bẹ́ẹ̀ kọ́? But public ni mo fẹ́ ti bàbá Mohbad síta kó bẹ̀ bọ́ public ni mo rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ má bínú, bàbá Mohbad, tẹ́ bá bẹ anybody, ayé yín máa bàjẹ́ ni.
Thank you. Wọ́n ò ṣépè fún bàbá Mohbad.
Ok, wọ́n ní tó bá
Lọ́dọ̀ tèmi. Alájì, ẹni ta ní kó wá ṣe tó ní kọ̀rọ̀ ni tó lóun ò lè ṣe tó ní gbangba. Alájì, ó dàbí ẹni tẹ fẹ́ tẹ ní ẹ mo fẹ́ fún yàn lówó, kẹ́ni ẹ̀ dẹ̀ sọ pé òun ò fẹ́, òun ò nídìí mi àtowó mi, pé kí n get out pẹ̀lú owó mi, kí ni mo máa ṣe? The same thing náà lélẹ́yìn náà. Wọ́n ní ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, wọ́n náà wọ́n fẹ́ fi style jẹ́ kí wọ́n apologize fún public so that public á lè ṣùgbọ́n àwọn padà. Ẹni tí ò bá yé, ẹni tí mentality yẹn ò bá yé, kó try as much as possible kí wọ́n gbọ́. Ẹ̀gbọ́n láti sinẹ́ ní àwọn fẹ́ lo style pé kó tiẹ̀ fi apologize fún àwọn èèyàn so that àwọn èèyàn á lè round, wọ́n á lè rally round wọn padà gẹ́gẹ́ bí bó ṣe jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí lẹ tún fẹ́ kí wọ́n ṣe? Ẹ̀yin náà lẹ sọ pé àwọn èèyàn, ok, lára àwọn nǹkan tí nígbà tí wọ́n ṣe interview fún bàbá ní some few weeks back, ṣé last week náà ni àbí last week, téèyàn kò fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ẹ mo rí a rí wípé àwọn kan ti sá fún wa. Wọ́n sọmọ́rọ̀, a rí pé ó ti sú àwọn kan, a rí pé àwọn èèyàn kan ò support wa bíi ti tẹ́lẹ̀ mọ́. Meanwhile, gbogbo àwọn kìíní, ta ló kọ̀ọ̀sẹ̀? Ẹ̀yin náà lẹ kọ̀ọ̀sẹ̀. Àwọn èèyàn tún wá rí wípé ẹni tí ẹlẹ́ ń bájà tẹ́lẹ̀ ń ṣe gbá tẹ́ ń ṣàwò fún, tó yẹ pé gbogbo wa jọ bẹ̀rẹ̀ ni, wọ́n rí pé ó ní upper hand jù yín lọ. Ọmọ yìí níná upper hand jù yín lọ. Ta ló fààyè gbà? Ẹ̀yin náà nẹ. Ta ló kọ̀ọ̀sẹ̀? Ẹ̀yin ni. Ẹ̀yin kan lẹ́lẹ́ ń wá DNA, ẹ̀yin kan yìí náà lẹ tún jáde pé ẹ̀ tún ti ready àti ṣe DNA. Ọmọ yìí dẹ̀ ń jẹ́ kẹ́ mọ̀ wípé tóun ò bá gbé ọmọ lẹ̀, kò sí grandfather anybody tó lè yẹ òun lọ́wọ́ wò. Ta ló fún lọ́rọ̀ sọ? Ẹ̀yin náà ni, bàbá Mohbad. Àwọn èèyàn tó jẹ́ wípé a bẹ̀rẹ̀ kínní, tó jẹ́ wípé a fi òótọ́ ọ̀rọ̀, òtítọ́ ọ̀nù a fi bẹ̀rẹ̀, wọ́n ti rí pé kínní ti fẹ́ máa ti, ó ti fẹ́ máa di ìtìjú. Ìtò dẹ̀ ń ṣẹlẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ sí bàbá Mohbad nígbà tí wọ́n béèrè lọ́wọ́ bàbá Mohbad pé bàbá Mohbad ṣe sì lè fẹ́ ìyá Mohbad padà, ṣe sì lè gba ìyá Mohbad padà? Kí ni wọ́n sọ? Wọ́n náà wọ́n sì lè gbà wọ́n padà, but tí àsìkò ẹ̀ bá tó. Wọ́n jẹ́ ká mọ̀ wípé the feelings is still there. Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ẹ̀gbọ́n láti sinẹ́ lóòótọ́ ń tọ́ ṣe tí bàbá ṣe fún wọn and everybody, ó ń dùn àwọn èèyàn, but ó sì wà lọ́kàn àwọn èèyàn pé kí bàbá yìí rí justice.
But bàbá ti jẹ́ ká wá mọ̀ wípé àwọn ò nídìí help anybody, àwọn ò nídìí anybody, àwọn tó nǹkan wọn ṣe. Alájì, bàbá ti jẹ́ ká mọ̀ wípé àwọn ò need anybody. Ẹ̀gbọ́n láti sinẹ́, gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ sọ, Alájì, ẹ̀gbọ́n láti sinẹ́ kọ́ tiẹ̀ mẹ́nu kúrò lórí kìíní.
Ah, káwọn ìmọ̀ ìgbà ṣe nǹkan mi wà bí kán fi
Ìtẹ́ wọ́n sọ pé bóyá ẹ̀gbọ́n láti sinẹ́ sọ.
Kán fi wọ́n lẹ̀ jàre.
Kọ́ fi wọ́n lẹ̀. Èyí tẹ́ sọ pé wọ́n ò ṣépè fún bàbá o.
Ẹ wọ́n ní tó wá bẹ anybody.
Wọ́n ní kó wá bẹ̀ wọ́n. Bàbá proof pa wọn ò lè bẹ anybody. Wọ́n dẹ̀ ní bàbá, tẹ́ bá bẹ anybody lẹ́yìn tẹ́ ti sọ pé ẹ ní bẹ anybody yìí, ah, Yorùbá ni now. So definitely wọ́n fẹ́ kó dúró sórí word wọn ni.
Ètò tí ẹ̀ dùn.
Torí ó lè di ọ̀la, bàbá ẹ Alájì, ẹ má jẹ́ parọ́ fún yín, ó lè di ọ̀la, bàbá lè sọ pé àwọn ti ronú pìwàdà, pé àwọn bá wà bẹ́ẹ̀ gbogbo èèyàn.
Ẹ yà má wulẹ̀ bẹ̀bẹ̀
Ẹ má wulẹ̀ bẹ̀bẹ̀ mọ́ mi, because nígbà yẹn gan kò ní lè ka mọ́, agbára ò ní lè ka mọ́.
Àbí kí ni láti sinẹ́ fẹ́ gé nínú pé kẹ́ ẹ bẹ̀bẹ̀?
Kẹ́ bẹ̀bẹ̀, kẹ́ apologize.
Ṣé fàǹfààní láti sinẹ́ ni?
Ah, sọ pé kẹ́ tí fún àǹfààní ti yín, thank you.
fàǹfààní tí Ṣé láti sinẹ́ ló ṣe àwọn èèyàn ni?
So láti sinẹ́ fẹ́ kọ́ dúró sórí ọwọ́ wọn pé ẹ dúró sórí ọ̀rọ̀ yín, but tẹ́ bá wá sọ pé ẹ ronú pìwàdà, àbáwọn wèrè kan bá yín sọ̀rọ̀ ní pé ẹ bóyá kẹ́ ẹ apologize, kò ní dá fún yín, kò ní dá fẹ́ ní àwọn tí wọ́n ní kẹ́ ẹ apologize. Èmi ò rí gẹ́gẹ́ bí èpè. Ẹni tí yóò bá ní làákàyè ló máa ní pé wọ́n ṣépè fún bàbá. Èmi ò rí pé wọ́n ṣépè fún bàbá o. Alájì, ẹ mọ̀ mí láti lẹ̀, èmi ò fẹ́ sọ̀rọ̀ bàbá láìda, èmi ò fẹ́ ṣe kí, because mo believe wípé bàbá máa ronú pìwàdà, but pẹ̀lú nǹkan tó wọ́n ń ṣe lọ́wọ́ yìí, Alájì, mi ní parọ́ fún yín, mi ní parọ́ fún yín, bàbá ò lè jẹ́ bàbá mi kí n má lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. Lóòótọ́ àti kúrò lásìkò ọ̀tọ̀, bàbá ti choose tí wọ́n fẹ́, tí wọ́n fẹ́, tí wọ́n fẹ́ gangan. Yes, lọ́kàn tèmi gan, ní tí bàbá ń ṣe gan da kọ́ máa ṣe ń ṣó.
Ah, èèyàn wa kì í ṣeré, èèyàn kì í ṣeré kọ́mọ lẹ́sàn lábọ̀.
Alájì.
Àbọ̀ ń bọ̀, àbọ̀ ń tọ̀hún.
Alájì, ẹni ṣe burúkú arẹsàn, ẹni ṣe rere arẹsàn. Sofa tí ìkànnù méjèèjì tẹ́tí èyí tẹ́ bá ń ṣe tẹ́tí believe pé ó dá lójú yín, ẹ máa ṣe ń ṣò, ọjọ́ kan náà ẹ̀san adé. So ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ pẹ̀lẹ́ sàn tó whatever ẹ̀san ṣẹ́rí, everything tí ẹ̀ máa ṣe láyé yìí, result ẹ̀ máa jáde. So ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n láti sinẹ́ ń sọ, ẹ má kéèyàn kankan máa advice bàbá mọ́, kí èèyàn kankan máa advice bàbá mọ́. Ẹ fi bàbá lẹ̀, bàbá mọ ohun tí wọ́n ń ṣe. Kò séèyàn kan tó ń já lọ́ba, bàbá la lọ́ba. Ẹ fi bàbá lẹ̀, wọ́n believe pé n táwọn ń ṣe yẹn right, ẹ fi wọ́n lẹ̀. Mo sọ pé when the right time comes, tó bá sú ibi tí wọ́n gbé Mohbad sí, tó bá sújọba tí wọ́n bá rí ààyè tó jẹ́ pé wọ́n dẹ̀ nídìí space, wọ́n á fún mass burial, wọ́n á kó pọ̀ mọ́ àwọn tó fẹ́ lọ fún ní mass burial, wọ́n á lọ sí. Tó bá débẹ̀ pé àwọn ti ready, wọ́n á jẹ́ kó mọ̀ wípé gẹ́gẹ́ bí agbára àwọn, gẹ́gẹ́ bí ìjọba, àwọn ti lò, àwọn ti lọ sin Mohbad as mass burial, because wọ́n bá wọn sọ, wọ́n ń ketí kunkun. Ṣé bí àwọn ẹni káwọn èèyàn ṣùgbà yín, ṣé bí àwọn èèyàn tí àwọn èèyàn ń fight fún, ṣé bí wọ́n ṣe handle nǹkan lẹ́yìn ṣe handle lẹ̀ yìí? Torí tó bá máa sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀, wọ́n á give so many examples. Ẹ wọ́n jà fún èèyàn kan ní Ìbàdàn, wọ́n jà fún èèyàn kan ní kinní kan, ẹ bí wọ́n ṣe rí justice fẹ́yàn kan. Ṣé báwọn yẹn ṣe handle justice lẹ́yìn ṣe handle lẹ́rìí? Ta ló fà tá a fi rí ojútùú ọ̀rọ̀ dè ní? Ta ló fà tá a fi rí ojútùú ọ̀rọ̀? Bàbá ni, because ẹ da gbogbo ojú ọ̀rọ̀ rú pátápátá fún àwọn tí wọ́n believe wípé tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe yìí, tá a bá tọ̀ bó ṣe yẹ ká tọ̀ yìí, a máa arrive níbi tó jẹ́ wípé àwa gan ò ní expect pé yes, òótọ́ ọ̀rọ̀ máa fojú hàn lọ́sàn-án gangan. Àmọ́ nítorí pé ẹ ti mọ̀ pé ọmọ yín wà ń bẹ̀, ó ṣojú ọmọ yín, ọmọ yín náà máa go down. Ok, Alhaji, ṣé Bukky Jesse kọ́lẹ̀ ni wọ́n sọ nǹkan kan ní àná tẹ́ni wọ́n gbé nǹkan kan jáde wípé nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ìyá Mohbad tó ní àwọn ò ní interest.
Pé àwọn ò ní interest.
Àwọn ò ní interest.
Bàbá dẹ̀ láwọn ń sùn lọ́wọ́.
Bàbá náà wọ́n ń sùn lọ́wọ́ pé Wúnmi ó dẹ̀ ti ó ti sọ fún wọn pé tí ìyá Mohbad bá sọ̀rọ̀,
Ẹ̀ pé wọ́n lọ sọ pé
àdúrà máa lọ sí. Thank you. Alhaji, tẹ mo fẹ́ dá yín padà lánàá ẹ̀, but mí pé bí nǹkan ṣe ṣẹlẹ̀ lánàá kò jẹ́ kí n lè sọ̀rọ̀ much.
Tí wọ́n ní Wùmí sọ nìyẹn.
Tí Wùnmí sọ nìyẹn. Alhaji, mo ti sọ ọ̀rọ̀ yìí from day one, tẹ́ bá rántí dáadáa, wípé ìyí tí wọ́n believe wípé àwọn lè lò wípé tí wọ́n fi jẹ́ kí àdúrà kó sọ̀rọ̀ nítorí kó má bàa kú. Alhaji, kò sígbà tàdúrà ò ní kú. Èmi ò ní pé kó kú o, àmọ́ kó má jẹ́ pé hypertension ló máa padà pa. Ìdí tá hypertension dẹ̀ máa fi pa lélẹ́yìn pé wọ́n máa lò against ẹ̀, because tóun náà bá fẹ́, tó bá di lọ́la lọ́la ọlọ́la yìí, tó bá fẹ́ sọ pé òun nídìí nǹkan nínú ogún ẹ̀gbọ́n òun, tó bá ní àlàyé, Wọ́n máa rán létí ni.
Wọ́n máa rán létí ni.
Ṣé rònú yẹn ò ní kò ní tó kò ní dá ìsàn sí lára?
Ó lè dà o.
Alhaji, tí ọmọ ìbá wá dìde létà ń pé bọ́n ṣe ń ṣogún ẹ̀gbọ́n mi kò tẹ́ mi lọ́rùn, kíníkan kíníkan.
Òun kò tiẹ̀ jẹ́ sọ bẹ́ẹ̀ torí
Ó máa, Alhaji, ó máa padà ṣẹlẹ̀ nígbà tó bá jẹ́ pápá àbìkan ní kiri fọ́ọ̀sì jù.
Ọ̀fẹ́ tẹ́ nìyẹn.
Tó bá jẹ́ pé apá àbìkan ló fọ́ọ̀sì jù, at the end of the day, wọ́n á tún wá jẹ́ kó wọ́n á tún wá rán létí wípé ṣo rántí ọjọ́ báyìí báyìí, ṣo rántí nǹkan báyìí, ṣo rántí nǹkan báyìí. Ìgbà wo ni wọ́n ní frustrate yẹ? Òun dẹ̀ láti sọ wípé ẹ ní láti sọ̀rọ̀ tipẹ́tipẹ́ pé tó bá tí jìyà yẹn bá tiẹ̀ máa pọ̀, wọ́n á reduce jìyà. Òun ló ti ń ṣẹlẹ̀ ń sìn. Tí ìyá Mohbad bá sọ̀rọ̀, wọ́n máa fàdúrà threatening ẹ̀. Ẹ̀ dẹ̀ ń sọ pé ẹ fẹ́ lose, kò dẹ̀ sígbà tẹ́ ní lose ẹ̀, kò sígbà tẹ́ ní lose ẹ̀, torí ìgbà tó yẹ kó bá yín dáàbò bò, tó jẹ́ pé tíjìyà bá tiẹ̀ wà lórí ẹ̀, ìjìyà yẹn máa jẹ́ péréte.
Débi kó dẹ̀ possible kó tiẹ̀ mọ́ jẹ̀yà.
Kó dẹ̀ máa jẹ̀yà.
Nígbà yẹn.
Ṣé ìgbà tó wá jẹ́ wípé gbogbo ẹ̀ ti wá lọ́jú, tí gbogbo ẹ̀ ti dojú rú,
Àwọn èèyàn ready ńgbà yẹn.
Gbogbo ẹ̀ ti dojú rú, tẹ́ wà ní rí helper mọ́, lẹ máa sọ pé ready láti sọ̀rọ̀, láti sòótọ́ ọ̀rọ̀, láti ṣègbà, láti ṣàwo. Àwa náà ti gbà. Àwa ṣẹ́ni bẹ́ẹ̀ mi tẹ̀ ṣe gbà yìí, mo ti gbà pé àmúwọ́ Ọlọ́run ni kú Mohbad.
Ká lọ sí.
Kọ́ ẹ òjò ló àfẹ́ tí òjò ló wọlé, ó làágùn kú ni, ó ṣe kinní kan kú, kò kàn mí. Mo ti gbà pé àmúwá Ọlọ́run. Èèyàn kọ́kọ́ sẹ́rí Sam Larry ni o, Naira Marley ni o, kinní kan mí ẹ sẹ́rí àti ẹ̀ believe pé nìkan ló pa mọ́ o. Even gan Mohbad, heart attack ló pa. Mo tún bá wọn fi kún, heart attack ló pa Mohbad, because ibi tó yẹ ká ti rí òótọ́ ọ̀rọ̀, ẹ̀ ń gbégi dínà gbogbo bẹ̀ nítorí pé ẹ believe pé ẹ fẹ́ shield ọmọ kan, ẹ believe wípé ẹ fẹ́ bo ọmọ kan, ẹ fẹ́ kọ́ ọmọ sìn yín, àbí? Alhaji, ẹ̀gbọ́n láti sinẹ́, èmi máa advice yín, ẹ jẹ́ ká kúrò lórí gbogbo kìíní, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́.
Àrífín ni gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn kan máa padà fà fún ọjà rẹ̀.
Àwọn tí ò yẹ kó máa sọ̀rọ̀ sí yín lọ́ọ́ máa sọ̀rọ̀ sí yín. Alhaji, mo wá fẹ́ pe àkíyèsí sí nǹkan kan. Mo ti bèrè kínní ní ẹnujọ́ mẹ́ta yìí. Mo bèrè wípé mo mọ̀ pé máa rántí dáadáa woman tí wọ́n pè ńgbà kan tọ́gbára wọn ṣépè, tọ́rọ̀ báyà àwọn ṣépè fún wa nù studio.
Ṣé o ṣe tó ló máa fún
Woman yẹn, mo fẹ́ ta woman yẹn láyà ibikíbi tí wọ́n bá wà.
Ààyè lè ráwọn yẹn mú.
Alhaji, wọ́n sì lè máa wo program, àwọn dẹ̀ lè máa gbọ́n bì kan. Woman yẹn, mo fẹ́ kí wọ́n wà níbi tí wọ́n wà, kí ọkàn wọn nínú ọkàn. Èmi ò ní pé kó jáde o, bọ̀tọ́ bá nígboyà wọ́n lè jáde. Ṣé n tó ń ṣẹlẹ̀ ń sìn ṣó ti wá tẹ́ wọn lọ́rùn? Ìbéèrè ẹyọ kan tèmi fẹ́ béèrè lọ́wọ́ Ṣẹ́ẹ̀ṣì ń sponsor bàbá kí bàbá máa wá sí orin mọ́? Ṣẹ́dẹ̀ sì ní gboyà wípé ẹ sì lè support, ẹ sì ń support bàbá nísìn? Ṣẹ́nu yín dùn níbi tí bí judgement ṣe ń lọ?
Inú àwọn yẹn mọ̀ lè dùn tí wọn ẹ̀ ń bá wọn o.
Alájì, ẹni tó bá ní, tó bá láròjinlẹ̀, tó bá ro bí case ṣe bẹ̀rẹ̀, kó wá rò síbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Alájì, mi rò bóyá ẹni yẹn, ẹni tó bá láròjinlẹ̀ ni. Àwọn kan wà bẹ́ẹ̀ sọ yẹn, wọn ò láròjinlẹ̀, wọn ò dẹ̀ ní làákàyè gẹ́gẹ́ bí mo yẹn máa ń sọ, wọn ò ní làákàyè tó fi ń gbé ọ̀rọ̀, torí àwọn ẹlòmíì kọ́ wà lórí social media, they just believe that wọ́n kọ́ àwọn kọ́ lè jókòó káwọn kọ́ máa káwọn sọ nonsense. Àwọn ẹlòmíì wà, rhythm orin lásán ló ń gbọ́, wọ́n ń gbọ́ message orin. Àwọn tó dẹ̀ ní làákàyè, wọ́n máa ń gbọ́ message orin, wọ́n máa ń fi rhythm lẹ̀ ni. So definitely eléyìí, ẹni tí ó bá ní làákàyè, ẹni tó bá ní ọpọlọ, ṣé bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ló sì ṣe wà títí di wákàtí ọ̀wọ̀ tá a wà yìí? Ṣó bó dẹ̀ ṣe wà ń sìn, ṣó dùn mọ́ yín nínú?
Ìbéèrè ńlá lẹ bí wọ́n yẹn.
Ìbéèrè ni. Èmi ò ní kẹ́ fún mi ní answer, but ẹ bá ní ìgboyà, ẹ lè jáde kẹ́ wá fún mi l'answer.
Ẹ jẹ́ adéléṣẹ́ òye kásáré gbọ́ polówó kó tó di pé bóyá àtẹ̀wájú lórí ìlà. Ẹ kú kalẹ̀ ò, ẹ̀yin ará wa.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood Àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ẹ jẹ́ a lọ sọ́dọ̀ aráalé. Ẹ̀yin aráalé àti sójú òpó lẹ̀, ọ̀rọ̀ tá a mú wá, gbogbo àwọn nǹkan tó ti lọ, a ti ṣí ojú òpó lẹ̀ báyìí fáǹfààní gbogbo ẹ̀yin aráalé tí ẹ fẹ́ bá wa dá sí. Lápá ọ̀dọ̀ tí yín, tá a bá ní kí ẹ fojú inú wò ó, kí ni nǹkan tí ẹ ní sọ? Lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá wa dá sọ̀rọ̀ mọ̀mọ́ yìí o. Adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ lọ́wọ́ lọ́lé màmá o.
Àdúpẹ́ o, àdúpẹ́.
Ẹ káàsán, Aláàjì.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Àwa nìyẹn o.
Akú àná.
Tó àná lọ ókè ní o. Ah, Aláàjì, ẹ wo, mi ò mọ orin tí mo fẹ́ kọ sí gbẹ̀dù bọ̀, a máa dúpẹ́ náà ni.
Ẹ máa bọ́ ọmọ yẹn.
Bẹ́ẹ̀.
Mo gbádùn yín.
A máa dúpẹ́ ni. Kí n tó wá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa, mo fẹ́ béèrè béèrè kan, Aláàjì o.
Ṣé lọ́wọ́ tèmi?
Ọwọ́ yín náà ni, àyín ni ọwọ́ ẹnu àgbà lóbi tí ń gbò.
Ọ̀ya, ẹ fún lóbì jẹ.
Aláàjì wà ní òbí.
Mo fẹ́ béèrè ni pé ìyá wa tí wọ́n wá láti Nàìjíríà, pàṣẹ́ntéèjì nǹkan tó bá wa, ṣé ó ti bí á díẹ̀ níwọ̀nba?
Bẹ́ẹ̀ ni. Ah, ìbéèrè tó dáa lè béèrè, torí pé ẹ̀sìn lórí ìlàgbà tí mò ń ṣàlàyé ni, ṣùgbọ́n nítorí tiyín màá tún ní láti tún sọ àtàwọn míì tó jẹ́ pé bóyá àwọn náà ò bá Ṣé rí gbogbo nǹkan tí wọ́n gbé wá, kásà sọ pé gbogbo ẹ̀ ti bí ya.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ̀rọ̀ nípa ilé pé àwọn jẹ́wọ́ ilé ọdún kan, ọdún mi làwọn tó ti fẹ́ máa lò lọ yìí?
Bẹ́ẹ̀ ni.
Lọ́lí màmá ní àtìntànjẹ àti tí wọ́n ṣẹ̀fẹ̀ máa lò lọ àtọdún 2 míì kakọ́ lọ sàn yẹn.
Ah.
Ah, ẹ̀yin náà ti hà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Owó skul ọmọ tí wọ́n sọ pé ó jẹ́wọ́ táàmù kan, ó tún ṣẹ̀fẹ̀ máa lo táàmù míì lọ, wọ́n ní méjèèjì káwọn bá clear. Lẹ́yìn ìgbà yẹn, owó mọ́tò ọ̀tọ̀ wọ̀ wá, àwọn méjèèjì àti tán máa wọ̀ padà, wọ́n tún bá wọn clear.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èyí tó wá ṣẹ́kù, wọ́n ní kàn máa fi ṣe business. 5 5 5 million lọ o, lọ́lí mama, 5 million ni wọ́n ná o. Ṣe é pé ó ti bí yá?
Ah, Alhaji, ó ti kọjá bìkì ẹ̀fù.
Káwá tó sọ pé èyí tí gbogbo àwọn ìyá wa, mọ́mí wa, senior prophetess Mama J, Alájà Bùnmi,
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà tẹ́ fi wàásù gba dọ́là, àwọn jagun
Jagun àtọmọjagun. Àyè bọ̀bọ̀ àti bàbí.
Ẹ̀ sí mbẹ̀, eléyìí ò sí mbẹ̀.
A ò sí mbẹ̀ báwo? Gbogbo ìdá tí ń ṣe látànù náà.
Eléyìí ò sí ńbẹ̀. So ṣá ètí gbogbo ìsáàtà fi tán bá wọn ṣe àkátà fìyẹn náà kún, but ìgbésẹ̀ nìyẹn ló fi sọ pé kásá sọ pé gbogbo ẹ̀ ó ti bí yá náà ni.
Tó Alhaji, ní ọ̀rọ̀ kan ṣá, Kò sí omi ojú lójú wọn mọ́ báyìí.
Ah, ẹ̀rín
ló kù báyìí.
Ẹ̀rín ayọ̀ ni o.
Ẹ̀rín ayọ̀ ni, ẹ̀rín ayọ̀ ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀rín ayọ̀ ni.
Ìyẹn ló fà á tí Lọ́lí Màmá fi wá rò pé ìtẹ́lẹ̀gbọ́n àgbà ṣe yìí tí wọ́n yọnu owó tí ẹ ń tò jọ, wọ́n ní tó owó ilé ti yí gan-an, àwọn ọba ìsàn gbogbo ẹ̀. Ah, mo lọ pa, mo bá fọ́, mo ní mo fọ́.
Ṣe mọ̀ pé ẹ mọ̀ pé nígbà tí ẹ̀yin pè wọ́n ní áńgẹ́lì yín, ṣe rí pé ẹ fẹ́ tẹ́jú gbogbo amọ́lẹ̀ ní.
Mo tiẹ̀ ti jẹ́wọ́ báyìí, èmi ti gbà fún yín o, áńgẹ́lì wa ni wọ́n.
Ẹ ti rí báyìí.
Èmi gan ti gbà báyìí, mi ní parọ́ fún yín, èmi gan ti gbà.
Gbàsọ́ lọ́run ní ìsinmi.
QH Radio, Aláàjì, kò ń ṣẹgbẹ́ anybody. Ẹ gbà mú ìsọ, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ẹnu. Ṣé ọ̀tọ̀ ni pé kí rédíò wà àbí kí organisation wà, kí èrò pọ̀.
Ẹ máa gbọ́.
Ìyẹn kọ́ ni achievement, ìyẹn kọ́ ni achievement. But tí rédíò or organisation bá wà, tí wọ́n bá ní èèyàn, ìyẹn ni kókó.
Àgbọ̀ yín.
Because èrò yàtọ̀ sí èèyàn, èèyàn dẹ̀ yàtọ̀ sí èrò.
Àgbọ́yé.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo jẹ́ ọ̀kan nínú QH Radio family, and ever since tí mo ti join family yìí, Alhaji, ayé mi ò remain the same.
Ìdí yẹn.
Ní dáadáa ni o. Mo dúpẹ́ gan because mo máa always sọ, mi ò ń ṣabáramóore jẹ.
Bẹ́ẹ̀ni.
Mo mọ ìgbésí ayé tí mo wà before kí n tó join radio, and ó dẹ̀ máa ń jẹ́ kí n máa always yèyé ọ̀kí ò sí lórí rédíò yìí mọ́, ṣùgbọ́n mi ò lè ever gbàgbé wọn. Nítorí pé orí àkọ́kọ́ tí màá kọ́kọ́ gbà lórí rédíò yìí, àwọn ọlọ́ṣà tó kùn.
Bẹ́ẹ̀ni.
So forever ni mo máa rántí wọn, bó tilẹ̀ jẹ́ pé wọn ò sí lórí rédíò yìí mọ́. Ẹ tún wá wò gbà tọ́nà tún wá gbé àwọn ìyá wa tó kù dìde, tọ́nà tún wá gbé Lọ́lí Màmá náà dìde. Aláàjì, mo dúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo dúpẹ́ pé mo jẹ́ ìkan lára rédíò QH Radio family. Mo dẹ̀ dúpẹ́ pé mo tún wá jẹ́ ìkan lára àwọn tó mọ rírì àwọn ìyá wa ní QH Radio.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àná tẹ́ ẹ play voice note grandma àwọn boys, Aláàjì, mi ò lè parọ́ fún yín, bí tí mo wà, omi lé sí mi lójú o. Mi ò lè parọ́ fún yín. Ìyẹn fi hàn wá pé àwọn abiyamọ tòótọ́, àwọn bàbá tòótọ́ ni wọ́n wà lórí QH Radio, kò kàn ṣe just ordinary person.
Wọ́n sì wà lórí.
Now, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá wa pátápátá o. Mo dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama, áńgẹ́lì gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ Queen Lọ́lí Mama, mother general, mother of the nation. Mo dúpẹ́ lọ́wọ́ yín o fún akitiyan yín lórí QH Radio family and lórí QH Radio in general.
In general.
Àti lórí QH family. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan o, ẹ ṣé, ẹ kú gbà gbogbo wa o, ẹ kú ọjọ́ gbogbo wa, ẹ kú àgbálẹ̀ wa o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o fún akitiyan yín lórí mọ́mì wa iná tó wá títí láéláé lọ́pẹ́ olóore o.
A dúpẹ́. A dúpẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ olóore o.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà dẹ̀ ní gbàgbé yín láyé àti láyé. A dúpẹ́ lọ́wọ́ yín o. Bó tẹ̀ yẹ pé tọ̀dọ̀ mi ti di bárakú because kò ń ṣe ní kò ń ṣàná, kò jẹ́ tuntun fún mi. Àmọ́ náà síbẹ̀síbẹ̀, ọpẹ́ mi lọ́dọ̀ yín títí láéláé ni. Èmi àtẹbí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tó kù, senior prophetess Mama J, grandma àwọn boys, àti gbogbo àwọn ìyá wa náà tí wọ́n dá sí nǹkan tó ṣẹlẹ̀ yìí àti tó ti ń dá sí ọ̀rọ̀ wa náà látẹ̀yìnwá. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan o. Mo dúpẹ́ o. Mo tẹ̀sí wá ń kí ìyá wa náà tán wá pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi sí ìgbàgbọ́ tí wọ́n ní, tí wọ́n fi tẹkọ̀ létí láti Nàìjíríà. Aláàjì, kò ń ṣe nǹkan kékeré o. Ìgbàgbọ́ ni o.
Ìgbàgbọ́ ni.
Nǹkan tó tún wá tempt mi jù lórí ọ̀tọ̀ sọ ni pé owó tó wọ́n fi wá, kò jọ pé àwọn dúpù èèyàn fi wá ní. Aláàjì, condition yẹn ò ṣe nǹkan kékeré. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n wá, wọ́n dẹ̀ bá ojú orí Ọlọ́run àti ojú rẹ̀ àwọn èèyàn pàdé.
Inú wọn dùn padà.
Olúwa ṣeun.
A dúpẹ́ o.
Alihamudulilayi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa náà lẹ́ẹ̀kan sí i. Lọ́lí Màmá, Ẹ ṣé gan o.
Ẹ ṣé o.
Ẹ ní mọ̀ kòrò láyé ní o.
Àmín o.
Bí kòrò jẹ́ títí ní báyìí títí láéláé, ẹ ní mọ̀ o.
Àmín o.
Àti gbọ́n ìyá wa tó kù náà, ẹ̀mí gígùn àtàláfíà Ọlọ́run bá máa fi gbogbo fún yín alọ́rẹ̀ ẹ̀mí ẹ̀ ní sàárẹ̀ o.
Àmín o.
Ẹ̀ ní táwọn náà o.
Àmín.
Ẹ̀ ní alágbèédá o.
Àmín o.
Nǹkan kan ò ní ṣe yín o, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, nǹkan kan ò ní ju nǹkan tí tẹ̀ ń ṣe ilẹ̀ yìí, ẹ̀ ń sọ síìdì ni o. Àwọn ọmọ yẹn á kéré ẹ̀san rere tẹ́ ẹ ti ṣe, àwọn ọmọ yẹn á kéré ẹ̀. Ẹ̀ ní rí bànújẹ́, ẹ̀ ní jábọ́ láéláé. Àtẹ̀yìn àtàwọn yàrá tó kù náà, kò ṣàdúrà fún gbogbo yín o, ẹ̀ ní rí bàjẹ́ o. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Now Alhaji, yóò sí yóò sọ̀rùn ọrùn ló ń gbórí dúró o. Mo dúpẹ́ lọ́wọ́ tí yín náà o. Because wọ́n bá wá tẹ́ẹ̀bà fún wọn lọ́díẹ̀nsì, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò tún rúkọ lára yín o, àmọ́ ṣá ó máa wà lákọọ́lẹ̀ títí láéláé. Àwa dúpẹ́ lọ́wọ́ yín pé wọ́n wá, ẹ̀ẹ́dẹ̀ gbà wọ́n láàyè, ẹ̀ ní kọ́ lọ fill form, ẹ̀ sọ fún wọn pé kọ́ padà wà níjọba báyìí. Ọlọ́run á máa gbé yín ga, ẹ̀ ní jábọ́ láéláé.
Àmín o.
Ẹ̀ ní mọ̀ kòrò, ẹ̀ ní mọ̀ kòrò, ẹ̀ ní mọ̀ kòrò. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Díẹ̀ bá jẹ́ mo kẹ́yìn náà o.
Yẹ bàbá.
Ẹ̀yin sàbẹ́, ẹ̀yin olórí sàbẹ́.
Àwa nu.
Mo kí yín o.
Àwa nu.
Mo kí yín o, mo kí yín o, ẹ ṣé gan o, ẹ ṣé gan o, because mo rí patẹ́yìn náà kó lánàá lórí ọ̀rọ̀ woman yẹn. Ẹ ṣé gan, ẹ̀yin náà ní mọ̀ kúrò láéláé.
Àmín o.
Now back to business. Alhaji, mo sọ fún yín lánàá pé second chance film tá à ń wò gan àárí parí ẹ̀. So why ìtàfẹ́ ní ká fún bàbá bá second chance? Bàbá Mohbad ò ní ìdí ẹ̀. Wọ́n tiẹ̀ kò wọ́n tọrọ second chance lọ́wọ́ àwọn èèyàn. And I said something yesterday. Mo ní if at all tí public bá lọ́wọ́ fẹ́ ṣagídí, wọ́n fẹ́ pursue case yẹn, Bàbá Mohbad will still gather some àwọn small small blogger tó jẹ́ pé 50K, 100K sì jọ wọ́n lójú. Bàbá Mohbad will be promoting them láti máa ka àwọn public. And bá a ti sọ̀rọ̀ tán, ọ̀rọ̀ tí ń ṣe yesterday, ṣé Kọfí ò jáde? Kọfí jáde, ó sọ, ó ní Bàbá Mohbad will not beg anybody. So kí la wá ń gbèsè tí boss máa gbé àti gbèsè tí ẹ̀gbọ́n láti sinẹ́ gbé, ṣé kìí ṣe gbèsè gidi ni? Wúlò ní ọ̀rọ̀ ayé bọ̀bọ̀ lánàá pé ẹni tó ṣẹ̀yàn tó wí lílì jáde wá fúnra ẹ̀ pé, "Ah, ọ̀gbẹ́ni o, má bínú nǹkan tí mo ṣe fún ẹ o." Ó yàtọ̀ sí pé ẹni tó ṣẹ̀yàn tí tó pàṣẹ ṣẹ̀ṣẹ̀ wá ń ta nìkan pé ká lọ bẹ lágbájá. That means pé kò tí ì wù láti bẹ̀bẹ̀ náà, ẹ̀yìn fòsẹ̀ láti wá ṣe ni. Ṣé bàbá ní feel remorseful ni? Kò feel remorseful. Gbogbo nǹkan tó ṣe, ó ń ṣe pé nǹkan tó ń ṣe, nǹkan tó yẹ kóun ṣe lòun ṣe. And mind you, Alhaji, ẹni tí ọ̀rọ̀ yìí fẹ́ símọ́ lórí ọmọ bíbí inú ẹ̀ ni. So ẹ wá rò pé àwọn fún public ní upper hand, fún public go ahead pé public ò yẹ lọ pursue case Mohbad o. Ẹ wá rò pé àdúrà ò ní lọ sí. Àdúrà máa lọ sí náà. Òun ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo sọ fún yàrá pé even nǹkan tẹ́ bá sọ pé kí public lọ pursue case yẹn, bàbá bá wọ́n allow, ó máa sabotage ẹ̀ lábẹ́lẹ̀, ó máa sabotage ẹ̀, kò ní ìdí ẹ̀, òun ti move on. Ṣé ẹ̀gbọ́n àti tó sọ pé kíní kan ká da ti ká da ọ̀dà kúrò, ṣé bàbá Mohbad kó fi 20 ọdún, kó fi gbogbo tó kù lẹ́yìn kó fi ṣe Nàìjíríà, ṣó lè ní kan tí ẹ̀gbọ́n láti ti kó jọ ni? Ṣó lè ní ni? Kò lè ní. Òkè ṣẹ́gbọ́n láti tọrọ jẹ lọ́wọ́ ẹ̀ ni kò so kí wàá ní ó fẹ́ ṣe fún ẹ̀gbọ́n láti tó fẹ́ dùn ẹ̀gbọ́n láti àbí ẹ kò yé mi. So kẹ́gbọ́n láti lọ jókòó wọn jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní kárí àwọn tó ti ń pọ̀ sùn, gbogbo business tó ti ṣe kó gbájúmọ́. Ẹni tó lọ mọ kò fẹ́ tó pin láti lẹ̀ ni. Ìjọ lọ ṣe pín group yẹn sí méjì, wọ́n mọ̀ mọ̀ Wùmí wà lọ́tọ̀, bàbá bàdé wà lọ́tọ̀ ni pé táwọn bá ti ń gbé sókè, ẹ̀yẹ máa dàrú. Nígbà tó bá sún public, oníkálukú á lọ ní separate ways wọn. Ok, ṣé prediction wọn padà ṣẹlẹ̀ sí ní public báyìí? Ṣílẹ̀ ẹ̀ bàbá fi ohun ṣọ̀kan, ìyá bàdé náà join bàbá, Wùmí náà join àlọ́ba pé ikú tó pa ọkọ òun o, àwọn gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rò pé àti ní justice fún gbà láti bí 2 years ago ni? Kò ní pé 6 months àti ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Wọ́n sì yẹ pé RNG ni ẹni tó ṣẹlẹ̀ ti pa àbúrò ẹ̀.
Ok, bí game ṣe play, bó ṣe play, bó ṣe play lè àwọn tí kí tó tí ó ṣojú àwọn tó kópa náà, tó kópa náà lè. Ok, a fẹ́ case, báwa ṣe lè ṣe? Wọ́n ti strategize fún yẹn kí bá ṣe máa ṣe rè. Ìwọ, at the end of the day, iye báyìí ló máa kàn ẹ́, ìwọ, iye báyìí ló máa. So oníkálukú ti lọ the separate ways. Àwọn gẹ́gẹ́ bí àyíbọ̀bọ̀ ibi gẹ́gẹ́ bí bàbá ti sọ, Alhaji, it will go to a stage tó yẹ pé àdúrà kò lè fi rọrùn lólé ayé ẹ̀. Stage yẹn ń bọ̀ because gbogbo nǹkan tí Mohbad kó jọ, Alhaji, kò ṣòwò kékeré o. Nǹkan tí Mohbad kó jọ àti cash àti property, gbogbo ẹ̀ tábà tó pọ̀ lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, kò sí nǹkan kékeré o. Ibi tí a ti máa mọ orú èèyàn tí Wùnmí jẹ́ àtàwọn tó ń bá kí Wùnmí, tí a ti máa mọ orú èèyàn tó jẹ́ ni pé tó bá fa DNA yìí lọ, tó fà á bọ̀, tí wọ́n lọ sáàbù sọ́wọ́ Wùnmí, jẹ́ pé Wùnmí ló ní ọ̀pá ní DNA yìí, ìyá Mohbad àárí pépà lẹ̀, á pè lówó àdúrà, àárí pépà lẹ̀. Èyí tó sì ti ń tú ọ lójú lọ́rùn pé ọ̀hún ṣì wà mẹ́ba yìí, ọwọ́ Wùnmí yóò tí ì ba ikú dà finally ni o. Tọ́wọ́ Wùnmí bá finally ọkọ̀ ẹ̀ balẹ̀ pé yes, DNA yẹn ti favour òun, pé Mohbad ló lọ ọmọ àwọn kan sún bàbá Mohbad nà pẹ̀lú àwọn pé judiciary Nàìjíríà, ẹ máa mọ̀ pé wọ́ọ̀kì ń gbà yẹn, àwọn Mohbad nà kẹ́ni owó tó bàbá Mohbad lọ pé òun ti kó jọ yẹn, orí ẹjọ́ ló máa kọ́ nà lé lórí. Tó bá ti wá finish yẹn, àwa bọ́ sórí Mohbad orí àdúrà bí àwọn ajáde nígbà yẹn pé kí public wá help àwọn ni wọ́n sì mọ̀ pé kò ṣeé ṣe mọ́. Wọ́n ń pa wọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ní formation ni.
Wọ́n mọ̀ ọ́.
Formation ni wọ́n ń lò fún ọwọ́ ọmọ ní. But time yẹn á dé, ẹ ti gbọ́ pé ayé kò tọ́tún sọ̀rọ̀ yìí because mo ti sọ bọ̀ látẹ̀yìn. Ṣé màá kémi ni mo drag àdúrà bọ́ta, èmi mo drag Wùnmí bọ́ta, ẹ̀ Blessing bọ́ta, àti àbá bá nìbọn cover wọn. Èmi mo ń pariwo pé ah, ọ́ àlùlẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó fi pa ó yẹ kí Wùnmí nìkan lẹ̀ ń drag.
Then drag.
Blessing tí wọ́n pè báàbù ẹ̀ ti kú, kí ló dé tí ẹ̀ tó pè bàbá ẹ̀? Ìbá bá tí ìsìn náà bàbá nìfọwọ́n gbà yẹn pé ilé ọkọ Blessing ni Blessing wà, kò lè dá sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà tí wọ́n pa ní fọ̀nà fọ̀ṣù. Who does that?
Ó hypertension ló pa.
So ọ̀rọ̀ bá padà ẹ̀wọ̀ ẹ̀là.
Wọ́n lè pa ní fọ̀nà
Ẹ ṣeun.
Èyí tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ó pọ̀ ju pé ká máa fèsì. Ok, woman tó wá lánàá yẹn sìn, ẹ̀yin náà ẹ wo storyline wọn, ẹ wo history wọn, ẹ wo bó ṣe deal pẹ̀lú woman yẹn tó. Ṣé àwọn náà ti fèsì difficulties ní Nàìjíríà ni? Ta ló gbọ́dọ̀ wọn rò Nàìjíríà? Ṣé gbogbo bí táwọn ọlọ́pàá ti lè rí help lọ́dà ọ̀dà ọlọ́pàá, ọ̀dà judicial system of God, ọlọ́pàá ti lè ní help? Ṣé wọ́n rí ń bẹ̀? Wọ́n ò lè rí because wọ́n ṣe kákọ̀sí wọn, wọn ò sínú system wọn. Ohun wọn lọ́kùnrin bí ń bá wọn ṣẹjọ́, imagine. So àwọn ti try as public lórí case Mohbad. So a ti ṣe débi tá a fẹ́ ṣe dé. Àwọn family ẹ̀ sọ pé àwọn ò fẹ́ràn lọ́wọ́, fine, ọ̀dẹ̀ ti gbá wa, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, life goes on. So kọ́ máa fèsì tó kù. So many things wà Nàìjíríà táwọn ẹ gbájúmọ́, ẹ ká fèsì àwọn ẹ̀ náà. So Mohbad ò lórí méjì. So Alhaji, lẹ́ẹ̀kan sí, ẹ ṣe gan-an lọ́lí màmá sínú professor Mama J, ìyá máa àwọn boys àtàwọn ìyá wa túkọ̀ àtàwọn bàbá túkù, mo kí everybody o, ẹ ṣe gan-an o, mo dúpẹ́ o, ẹ ṣe o. Alhaji ní ìní mo ń da ẹnu dúró fún ẹ ṣe.
Ẹ ṣe. Ah, Alhaji.
Hello.
Hello, Alhaji, ẹ kúrò lẹ́sà, ẹkújọ́ mẹ́ta o.
Mọ́mì, ayaba ni yín, ṣùgbọ́n mi máa ń pè yín láya bàbá.
Aya bàbá nù.
Ẹ lẹ́sà, ẹ ṣeun sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí yín o. Ẹ ṣeun sà, mo kí gbogbo ilé o, ẹkújọ́ mẹ́ta, ẹ kú ètò.
Yes, ma.
Yes ma.
Lọ́lí màmá, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. She's an amazing woman.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ba ní kéèyàn wà amazing, mo ti máa ń gbọ́ program yìí ti pẹ́, gbogbo nǹkan tó máa ń ṣe. Eléyìí ló wá ó ká mi lára because àná gbà tí woman yẹn ń sọ̀rọ̀, mo wà bí iṣẹ́, mi ì lè pè, but I was shedding tears pé lórí oògùn ẹ̀ ló ń dà láàmú sí báyìí.
Obìnrin ẹgbẹ́ wọn náà ló dẹ̀ gbá wọn.
Obìnrin ẹgbẹ́ Adela níjọba, àwọn ọlọ́pàá wa ń dà síbi, dà sọ̀hún, dà síbi lórí oògùn ẹ̀.
Ó gbá wọn gbà mí.
Yóò ṣòfò ni.
Lọ́lí màmá wa wò títí tí wọ́n wá rẹ ọmọbìnrin yẹn lẹ́kún. Mo gbà á ládùúrà ní wákàtí ọ̀wọ̀, gbogbo tó ti ara lọ́lí màmá jáde kò ní dègbé lórúkọ Jésù.
Àmín Jésù.
Àmín o.
Àmín Jésù.
Orí wọn ò ní gbàbọ̀dé láṣẹ Èdùmàrè.
Àmín o Jésù.
Ó ti ń dára, ó ti ń dára, kò dára mọ́, kò ní jẹ́ ìpín wọn lórúkọ Jésù.
Àmín o Jésù.
Gbogbo ibi tó bá ro kan oore sí, ibi tí wọ́n rò sí, ọ̀run á dìde fún wọn.
Àmín Jésù.
Nítorí pé wọ́n Nítorí pé wọ́n gbomijé kúrò lójú màmá lórúkọ Jésù.
Adéọlá. Àmín Jésù, àwọn aláàjì mi.
Àìsàn òde ní gbé wọn dé láṣẹ Èdùmàrè.
Àmín yá.
Lọ́lí màmá, mo kí yín o, mo kí yín, mo kí yín o. Ọ̀run á túbọ̀ máa kún yín lọ́wọ́ sí i.
Àmín.
Ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbà lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ikú ò wá ní gbà yín lọ́wọ́ wa o. Àìsàn ò ní gbé yín dè.
Àmín.
Láṣẹ Èdùmàrè, bó ṣe máa rí nìyẹn.
Ó ṣe máa jẹ́ yẹn.
Tẹ́lí lórí ti bàbá Mohbad, mi ti ẹ fẹ́ yàtọ̀ tó ló máa ń bí mi nínú. Ṣùgbọ́n mo mọ̀ pé tí n bá rántí ibi tí ọmọ yẹn wà, àánú ẹ̀ máa ń ṣe mí. Mo sọ nígbà kan pé uncle mi, ẹ̀gbọ́n ọkọ mi, bóyá 6 months péré ló lò nínú morgue ìgbà tó a fẹ́ sin, kò sẹ́ni tó dá mọ̀ mọ́ lẹ́yìn orúkọ tí wọ́n kọ sára casket ẹ̀. Kò sẹ́ni tó dá mọ̀ mọ́. Ká má tí wàá sọ ọmọ tó ń lọ 3 years. Níbo ni conscience bàbá àti ìyá wà? Kí ni àwọn èèyàn bá máa donate fún yín tó fẹ́ tó ẹ̀mí ọmọ yẹn? Tówó bá tán, èèyàn ló máa kù. Ẹ ń gbà láti ọdún yìí, kò tí ì tó yín náà kẹ́ gbé ọmọ yẹn kẹ́ lọ sí. Èmi ìmọ̀ bọ́ ṣe ń sùn, bọ́ ṣe ń jí, bọ́ ṣe ń jẹun.
Ọkùnrin jẹ́.
Wọ́n wá ń bú Wùnmí, wọ́n ò lè bú Wùnmí. Nígbà táwọn tó lọ ọmọ gbogbo ò káràmásìkí ọmọ níbi tọ́mọ yẹn wà, kí lẹ fẹ́ bú Wùnmí fún? Mi sọ pé nǹkan tí Wùnmí ṣe dà, mi ní nǹkan tó ṣe dà bọ̀. Gbà táwọn tó lọ ọmọ gangan, wọ́n fọwọ́ yẹpẹrẹ mú. Kí lẹ fẹ́ kọ́ ọmọ yẹn ṣe? Á move on. Àdẹ̀tí sọ títí títí, kọ́ gbé ọmọ yìí kọ́ lọ sí, kọ́ gbé kọ́ lọ sí. Kí ló fẹ́ fòkú ẹ̀ ṣe ibi tó wà ń sìn? Ọ̀rọ̀ àwọn bàbá Mohbad yẹn, ó máa irritate mi, mi tẹ́ fẹ́ listen.
Ó máa irritate èèyàn.
Nǹkan tí nǹkan fẹ́, very very irritating. Kí ló dé? Èló ni owó láti ọdún yìí? Kí lẹ fi ṣe náà?
Wọ́n kọ́lé.
Then àdúrà yẹn, bó ṣe wà yẹn, ó máa live pẹ̀lú guilt tó máa fi kú ni. Ẹ̀rí ọkàn kò ní jẹ́ kó lálàáfíà bó ṣe wà yẹn. Bó bá ṣe fẹ́ máa lu àlùyọ báyìí, ẹ̀mí spirit Mohbad máa fà á padà ni, àfi tó bá jẹ́wọ́. Ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ níṣejú ẹ, ọkàn ẹ dẹ̀ balẹ̀ going to 3 years.
Ojú àfẹ́sí.
Ọlọ́run ààrẹ ẹjọ́ dá.
Àfẹ́sí.
Lẹ́ẹ̀kan sí, mọ́mí ẹ lọ́lí màmá, ọkàn mi súre fún yín lọ́sàn-án, ọ̀run á dẹ̀ súre fún yín. Lọ́lí màmá, ọkàn mi súre fún yín, ọ̀run á súre fún yín.
Àmín o.
Ọkàn mi súre fún yín, ọ̀run á súre fún yín.
Àmín o.
Àmín.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí lórúkọ Jésù. Orí yóò ní kó àdúrà o, ìṣẹ̀dá yóò dẹ̀ ní gbàgbọ́ ló ṣe máa rí nìyẹn lórúkọ Jésù.
Pẹ̀lú àwọn ìyá wa náà. Àmín.
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ, Aláàjì.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ lẹ́sà.
Ah. Àdúrà yẹn tẹ́ mi lọ́rùn.
Ó tẹ́ èmi náà lọ́rùn, ó tẹ́ èmi gan lọ́rùn, torí àdúrà báyìí ní ọ̀pá.
Alhaji, àwọn ọ̀gá mi wà ń bí. Nígbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀, mi lè loud kìíní, mo wá loud ẹ̀ ń sìn. Mo ń gbọ́ tí ayépo tó ń béèrè lọ́wọ́ yín. Mo gbọ́ gbogbo àlàyé tẹ́ ẹ ṣe tí Lọ́lí Màmá ṣe. Lọ́lí Màmá mà níjẹ́ kúrò láyé wọn. Bẹ́ẹ̀ náà ni mo bànújẹ́ o.
Àmín o.
Láyé láyé, Lọ́lí Màmá ní mo bànújẹ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àti gbogbo ẹ̀yin ìyá wa.
Àwọn aṣàánú Lọ́lí Màmá o.
Àmín.
Wàláì tàláì, ṣé máa pé mo sọ, mo ní bóyá Ọlọ́run fẹ́ lò yín
Ilé wà nílé dákun.
fún obìnrin yẹn, fún obìnrin yẹn. Lọ́lọ́run sọ pé ọ̀dọ̀ yín ní orí obìnrin yẹn wà. Gbogbo àwọn tó lọ bá ní Nàìjíríà, kò sí orí ẹ̀ lọ́dọ̀ wọn. Ọlọ́run ò rán wọn sí. Ṣé mo pé mo sọ bẹ́ẹ̀?
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ò rán àwọn
Ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ.
Àwọn tó lọ bá ní Nàìjíríà títí kan Oríyọmí, Ọlọ́run ò rán sí. Torí Oríyọmí gan máa ń sọ dípò gbogbo ẹni tọ́lọ́run bá fi rán sólúwẹ̀ máa mọ̀nà ọ̀dọ̀ òun, ó dẹ̀ máa rí òun, ó máa gbádùn òun.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọ yí pé ọ̀dọ̀ yín ní orí obìnrin yẹn wà. Òun lọ́lọ́run ṣe táǹdì kọ́ láti Nàìjíríà pé kó máa bọ̀ ní Ghana. Ṣẹtiri ṣẹtiri ń sìn, ṣẹtiri ń sìn. Ẹ ṣe wá rí Lọ́dí Màmá mi ní nǹkan tí mo fẹ́ sọ fún wọn pé kó ṣà máa ṣe àmì.
Ẹni
Kí Lọ́dí Màmá ṣáà máa ṣe èèmẹ̀.
Alájà bùnmi gan mọ bọ́ ṣe ọ̀rẹ́ pé tó bá ní kan ṣàdúrà ọ̀rọ̀
Amen. Amen. Kó ṣà máa ṣe.
Ọ̀rọ̀ àpọ̀ bẹ́ẹ̀.
Torí mi ìrírò àdúrà tá a fẹ́ ṣe fún wọn.
Àbí.
Bẹ́ẹ̀.
Àmọ́ Ọlọ́run nìkan ló ń ṣàdúrà fún wọn. Kó ṣà máa ṣàmì àmì àmì. Ok.
DJ Babji, ẹjá lọ gbáradì fún abala, ẹjá lọ gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá wa pátápátá.
Mọ́mí wa Mrs Fatima Aliu, àwọn náà sọ pé àwọn kí lọ́ọ́lì mama o.
Àdúpẹ́.
Wọ́n ní in fact wọ́n láwọn ọmọ bá ṣe fẹ́ kí wọn.
Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n ń fi àdúrà ránṣẹ́, wọ́n dẹ̀ ń fi gbogbo ntọ́ ní wọ́n fi ń support wa. Àdúpẹ́ lọ́wọ́ wọn. Àtúndúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá lẹ́ẹ̀kan sí. Àdúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá, wọn ò jẹ́ kójú ti QH Radio. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Lágbára Elédùmarè, ọwọ́ yín a máa lọ òkè ni.
Àmín.
Ìbànújẹ́ ò ní kọ́ sọ̀dẹ̀ yín. Gbogbo n tó ń dùn yín nínú kò ní di ìbànújẹ́ lágbára Ọlọ́run. Ẹ̀ ní fọlá pìtàn. Inú owó báyìí lẹ ti máa mú owó. Àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà lágbára Ọlọ́run. Gbogbo àwọn ìyá wa pátápátá, gbogbo àwọn bàbá wa pátápátá, òkè òkè ní gbogbo wa máa lọ lágbára Elédùmarè. Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́.
A pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì.
Balógun Babájídé lórúkọ tèmi.
Lágbára Ọlọ́run, ẹ ṣé o. À ń padà bọ̀.
Ẹ ṣé o.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.